Ẹ̀sà òkè èwo lọ́mọ Ìlọrin yìí ti jẹ́ Làbíbù Lágbàjì Ádámọ̀tán ní ó kú ọkùnrin kan tó ń tíìchì ní Alikima University, Láfíàjì. Ẹ mọ̀ ṣe ha, ẹ dákun, ẹ jọ̀ọ́, tó ìjọ náà, ẹ dákun. Àwọn tó bà ọ̀rọ̀ yìí jẹ́ jù nìyẹn. Ẹ̀yin náà ẹ mọ̀ kún wa àtọ́lọ́ǹbẹ̀ yín. Tẹ́ ẹ bá lè paná rẹ̀ níbi tó jóde yìí, ẹ má bu pẹtiró sí o, ẹ má bu pẹtiró sí, ẹ bẹ̀rù Ọlọ́run o. Tẹ́ bá wàá lo jàlálì ayé pé League of Imam and Alfas Edo and Delta State ó ti sọ báyìí pé ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ má bu pẹtiróòlù sí, ẹ má bu pẹtiróòlù sí o. Salamu alaykum wa rahmatullah.
Alhamdulillah. Alhamdulillah wa salatu wa salam ala rasulillah.
Ṣé pé òun náà pé ó ti bọ̀ mí lẹ́yìn?
هامة, a very special observation. Anytime you want to make a reference to the team, gbogbo àti a bá máa tọ́ka sí àwọn bàbá tí wọ́n wáyìí, wọ́n ní ká máa wí pé Rabitatul Ahimma wal Ulama fi biladi Yorùbá Edo wa Delta. Tá bá ní special acknowledgement pẹ̀lú bàbá wa Mudirul Markaz, ẹ̀hẹ́, a lè ṣe ìdọ́fà rẹ̀ síbẹ̀. Ọ̀rọ̀ tí ìmáàmù State Hospital Ogun bá torí pé àwọn test máa gùn lọ́sípítù náà ni. The Muslim community Oyo State, Ogbomoso Zone, under the able chairmanship of Fadilatul Ustaz, a retired principal of many secondary schools here in Ogbomoso, Abdulateef Muhammad Bello Adodo. Bismillah, tí wọ́n bá ti ń délẹ̀, National Council of Muslim Youth, Ogbomoso Zone, Ogbomoso North Local Government, àwọn náà ó sọ níwọ̀n sí. Bismillah.
الله الرحمن الرحيم، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا مولانا محمد صلى الله عليه وسلم وعلى آله وعلى أصحابه وسلم. Adá ọpẹ́ fún Ọlọ́run, ẹ jẹ́ a ṣe alhamdulillah, a ṣe ẹ̀yìn fún Ànábì wa Muhammad. Ọpẹ́ tí a dú, Ọlọ́run ṣàfi sí àyọpẹ́ fún wa. A bàbá wa Dohak, Ọlọ́run ṣàjáre ní pẹ́. Wọ́n sọ nínú ọ̀rọ̀ wọn pé ta'awanu alal birri wa taqwa wala ta'awanu alal ithmi wal udwan. Ọlọ́run rí mi, gbogbo ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, tí mo bá parọ́ ń bẹ̀, èmi nu Ọlọ́run. Nítorí wípé èmi ni mo spearhead, mo sọ náà nígbà táwọn Supreme Council for Islamic Affairs nílọrin, èmi ni mo jókòó pé ká parí wàhálà tó fẹ́ rú yìí. Gẹ́gẹ́ bí inú kan tá a ní nígbà náà tí wọ́n lọ sí, mo lọ bá Imam Tolhat ní ọ́fíìsì rẹ̀, èmi àtàwọn bíi méjì kan mẹ́ta tí wọ́n jẹ́ mẹ́mbà Muslim community. Ìgbà tá a dẹ̀ lọ fún wa ní go ahead, a dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Ó dé stage kan, ọ̀tà kókó. Ìgbà tó ta kókó yẹn, wọ́n ò sì mọ̀ pé èmi tí mò ń ṣiṣẹ́ lọ lábẹ́lẹ̀. Wọ́n bá gbéra, wọ́n ní Alhaji Abdulateef Bello, chairman Muslim community, ó ti lọ kọ lẹ́tà sí Ìbàdàn, ó kọ lẹ́tà sọ́dọ̀ àwọn bàbá wa imam, ọkọ̀ sí Kúnlé Sani. Wọ́n wá ń lọ dá meeting Muslim community míì ṣe lẹ́yìn chairman. Nígbà tó dé stage kan, wọ́n bá kọ lẹ́tà kan, wọ́n bá láwọn àwọn yọ mí as chairman of Muslim community. Lọ́dọ̀ tí wọ́n lọ, àwọn ti yọ mí, àmọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run ọba yọ mí. I'm still the chairman of Muslim Community of Ògbómọ̀ṣọ́ land. Ọlọ́run ṣe àbàbá wa olóyè ní táàjọ máa ń pàdé ní gbogbo ìgbà ní secretariat lọ́n. Èyí ṣàbòsí, but a fẹ́ tún nǹkan ṣe ni. Mi ò ní personal, because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé mo ní personal grudge against imam torí pé ó ti sọ̀rọ̀ sí mi. Rárá o, a ti parí ìjà tí ń bẹ láàrin èmi rẹ̀, a ti parí ẹ̀. Ó dẹ̀ ti bẹ̀ mí, mo sì ti gbẹ̀bẹ̀. Àmọ́ ọ̀rọ̀ tó wá délẹ̀ torí ẹ̀yin bàbá alẹ́jọ́kọ̀ yìí, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní dá má yẹ̀ríbúkà ìlà má yẹ̀ríbúkà ìlà má la yẹ̀ríbúkà. Ànábì wa Muhammad ó ní ìtí bá ń rú ọ lójú, fi sílẹ̀ lọ síbi tí ò rú ọ lójú. Nígbà tọ́rọ̀ ìdélẹ̀ láàrin fámílì Ayílára, ọmọ ilé ni ọmọ ilé kọ́, tó mú wàhálà wo òjúbà náà lọ. A ní personal grudge kankan against Ìmáàmù Tọ́lát. Ìgbà tá a lọ sí Ìbàdàn ní meeting kan tí wọ́n pè conference unity ní University of Ibadan, Ọlọ́run ṣe bàbá Akéwùgbà Gold náà wà ń bẹ̀. Ìmáàmù Tọ́lá tó ń sọ wípé ẹ bá bẹ Mufti of Oyo State, ẹ bá bẹ Abdulateef Bello kó má bínú. Èmi ò bínú o, èmi ò bínú o, wàláhì tàláhì súnmọ́ bí láì lẹ́sí láì láì, mi ò ní personal grudge. Àmọ́ tó wà lẹ́ bóòlù yóò ṣe ní ọmọ ògùn ọmọ nínú ilé, ọmọ tó ka PhD, ọmọ tó jẹ́ professor, ọmọ tó jẹ́ kinní kan, tí wọ́n wá tá dànù bí omi ìsáwọ́. À ẹja wa náà ká fojú sùnùkù wò ó. Láti ilẹ̀ ni mo ti gba ti ìmáàmù yìí, láti ilẹ̀ ni mo ti gbà. Àmọ́ gbà tó ọ̀rọ̀ rújú tán ni mo rọra sún ẹ̀yìn. Kì í ṣe pé ó yá àbí bákan, because Arabic scholar lèmi náà, Arabic scholar lòun náà. Kí ni màá pé bọ́yá ìmọ̀ hs ìfàmọ́dá nìyà láti ilẹ̀ ni àtijọ́ súnmọ́ra tá a máa ń communicate. Gbẹ̀ngbà tọ́rọ̀ délẹ̀ lórí ọmọ ilé ni ọmọ ilé kan tó dẹ̀ délẹ̀, ọ̀rọ̀ ẹ̀sìn ni. Tí ó bá máa kírun lẹ́yìn èèyàn, kéèyàn ní sí kọ̀ pẹ̀lú ẹjọ́ máa kírun lẹ́yìn rẹ̀ pé lóòótọ́ lóòótọ́ bó ṣe kó rí nu. Níbi eléyìí, ọ̀rọ̀ mi ò ní pọ̀ lórí ẹ̀ bó ṣe jẹ́ ní. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuhu. Another special information. هذه الجلسة جلسة علمية تاريخية نموذجية. Ẹ dákun, any distraction pẹ̀lú phone ringing, let's do away from it torí tọ́lọ́hun. Ọ̀rọ̀ àkọ́kọ́ ntọ́lọ́hun kọ́kọ́ dá láyé, ọ̀rọ̀ ni. Àwọn tí wọ́n nígbàgbọ́ nínú àwọn tùyúrù, tí wọ́n bá fẹ́ ṣe orientation fún wọn, tí wọ́n bá fẹ́ ṣe graduation, wọ́n wá sọ fún wọn pé ìtalẹ̀ ń lọ yìí o, ẹ̀ṣọ́ ẹnu yín o. Ẹ bá rí tọ́ irù gidi, òun ni ọ̀rọ̀ ẹnu rí ọ̀dà jù nulẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé gbogbo tí ń dàrú yìí, ọ̀rọ̀ ẹnu náà ní ń dàrú. Ikhtar kalamaka in aradta tahadduthan wantik jamilan sa'igan kasharabi ba'dul kalami ala alqulubi yuniruha wal ba'du akbaru min na'iki turabi. Iza na'uda al-microphone ila chairman Nakomiyo, ibi tí gbogbo ọ̀rọ̀ yẹn ti kàn wọ́n, yatahaddath an 5 daqaiq. Allah yafik.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Akí ẹ̀yin bàbá wa, akí ẹ̀yin bàbá wa tí ẹ wá láti ibi tí ẹ ti gbéra, ẹ̀yin bàbá Rọ́pítà, a kí yín púpọ̀. Ọlọ́run bá kò ní jẹ́ kó rẹ̀ yín, àjíǹde ara yóò máa jẹ́. Akí bàbá Akéwùgbà Gold torí wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà lórí ọ̀rọ̀ ìtẹ́lẹ̀tẹ́lẹ̀. So èmi ọ̀rọ̀ tèmi ò ní pọ̀, mọ́kànlá àwọn bíi point mẹ́ta sí méjì tí mo kàn fẹ́ sọ ni.
Èmi ni alága NACOMYO Ògbómọ̀ṣọ́ North. Orúkọ mi ni Hamsat Masud Adisa Ìjíníyì. Àkọ́kọ́, a ní ọ́fíìsì kan ní Ògbómọ̀ṣọ́ Central Mosque tí NACOMYO Ògbómọ̀ṣọ́ ń lò fún ọ́fíìsì. Níjọ́ tí wọ́n ti fẹ́ jẹ lèmáàmù ni wọ́n ti ń rò pé báyà wà NACOMYO North à support lèmáàmù, kò rí bẹ́ẹ̀. Níjọ́ wọ́n fẹ́ kọ́ ọ́fíìsì yẹn, àwọn gbogbo property wa tó wà nínú ọ́fíìsì yẹn, wọn ò inform wa pé tó a fẹ́ lu ọ́fíìsì yìí o fún ìmáàmù. Wọn kàn gbogbo property yẹn, wọ́n fọ́n dáta. Àwọn bẹ̀rẹ̀ sí property. Àwọn kan wá pè pé alága, àwọn lẹ́tà yín kan, ẹ́ńjìn NACOMYO ká àwọn bá ń ta, kí ló dé? Nígbà tá a dé bẹ́ẹ̀, wọ́n láwọn fẹ́ lọ ọ́fíìsì fún imam. Àbá àwọn bàbá special committee, àbá wọn jà gan, aṣojú wọn kan bẹ́ẹ̀ ń bì, àbá wọn jà, kí ló dé? Ọmọ la jẹ́ fún yín, ẹ̀ ní bá wa sọ̀rọ̀ ká pé ò rí bẹ́ẹ̀. Dàárọ̀ yìí, kò sẹ́ni tó rẹ̀ ẹ́ńjìn àbí àga kankan gbogbo tí wọ́n fọ́n dànù, àárín kankan lò. Àti kọ́ńtínà fọwọ́nú, à ń ṣàgájọ, à ń ṣèpàdé ní mọ́sálásí ọjà gbọ́dọ̀ àti ń ṣe ní Central Mosque. Nígbò ya òdì kan wa máa attack wa tá a bá ń ṣèpàdé lọ. Ẹ̀yin èèyàn wa, ibi ọ̀rọ̀ yìí ń bọ̀, bóyá ká kó pàdé kó ń bì àbí ká sọ̀rọ̀ náà pàdé kó má di pa àwọn ànàkọ́ yóò ìní wọn da Ògbómọ̀ṣọ́ rú, bẹ́ẹ̀ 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 lọ. Ẹlẹ́ẹ̀kejì, bá a bá sì ní torí ọ̀dọ́ tá a bá lè síra wálẹ̀ tán yóò lágbára. Tá a bá wá lọ sọ fáwọn ọlọ́pàá nígbà kan tẹ̀ fáwọn bàbá wa lọ tí gbogbo wa náà lọ, táwọn kan sọ pé nítorí owó mọ́sálásí tí wọn ò jẹ wọn kó jẹ mọ́ ló dáká pé wọ́n gbógun ti lè máa mú torí ń gbò ti dé ti ṣe báyìí ti ṣe báyìí, ìlú là ń pa mọ́sálásí tá à ń kó jọ. Ńgbọ́ Ọlọ́run ó máa tàn mọ́lẹ̀ sí gbogbo àwọn bàbá wa special committee, àwọn náà dì nà ṣé àwọn bàbá náà kówó jẹ. Àmọ́ gbà sẹ́mọ̀ pé tí ó bá ti ń yá òdodo ọmọ hàn ẹ̀yìn wọn bá yẹn, àwọn ọlọ́pàá tá a bá sì mẹ́sùn lọ, wọ́n máa sọ pé two fighting. Àmọ́ táwọn kan gun lè máa mú bá mẹ́sùn lọ, kódà wọn ò ní pè wá, ó di Ìbàdàn bẹ̀rẹ̀, wọn ò ní gbọ́ nǹkan kan. Ẹ̀yin èèyàn wa, ẹja fìpàdé tì lásìkò yìí kí nǹkan má dàrú, kó má rí pé àwọn àkọ́mí yóò ń gbà wọ́n ti gbọ́ ọ́fíìsì wọn ìlara nǹkan wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, bàbá wa Gandhi, bí bàbá yìí ò tó dé ni wàhálà yìí ti ń rú. Láti ìgbà Yunusa ti jẹ lèmáàmù tán, títọ́lé àtúntò ti jẹ ìmáàmù tán, ní táwọn ìdílé ti dìde tí wọ́n ti kọ lẹ́tà wá ní wàhálà ti ń rú. Gbogbo àwọn bàbá wa àrí àgọ́ ẹ́fíìtì, àwọn tó jó lóyè Ògbómọ̀ṣọ́ jó lẹ́yẹ̀sìn, àìmọye kóòtù lílọ bẹ́ẹ̀. Nígbà bàbá wa jẹ tán, wọ́n wá fẹ́ fa sí pọ́rọ́ ẹ̀sìn pé nígbà bàbá jẹ́ Christian, nípa wọ́n fẹ́ dàlúrú, wọ́n fẹ́ sí kinní kan. Bàbá wa gbógbàgbó wọ́n wá, wọ́n gbọ́ láàyè. Nígbà wọ́n gbọ́ láàyè lára bá, in fact, wọ́n ṣàdúrà tó ráwọ̀ òsín bí a máa wo gbogbo bí nǹkan yẹn ṣe lọ. Ètò tó wá jẹ́ pàpàǹparì ni pé Ògbómọ̀ṣọ́ Central Mosque, àkáǹtì kan ló ní. Lágbà bàbá special committee ti wà, tí bàbá sọ àná ti wà. Ẹ̀yìn ọ̀rẹ́ yìí la gbọ́ pé àwọn Yunusa lọ open orúkọ àkáǹtì mọ́sálásí mi tí wọ́n ń lo Ògbómọ̀ṣọ́ Central Mosque. Ní ló tó àṣírí níjọ́ kan, ọkọ̀ kọlu kan bí mọ́sálásí ń bẹ̀ yẹn, wọ́n wá mọ fence, olóhùn lòún ṣe fine. Ó sì sọ báwọn special committee pé òun fẹ́ gbowó òun lónìí. Ah, kódà ẹni tó sì wà ní tó jẹ́ secretary ẹ wá lọ gbowó fún adákàntì, kò sówó kankan, 120 lọ́wọ́ alákàntì, wọ́n sì láwọn àná 430. Bá sọ̀rọ̀ ẹ bàbá ààrẹ, wọ́n wá pé bá sọ̀rọ̀ pé bó wà la fẹ́ sí. 120 ọgbọ́dọ̀ sí lákàntì. Mo send 1 million jẹta, ẹ wá send receipt sí a. Wọ́n send receipt, wọ́n ti send owó, wọ́n dé kọ́, wọ́n dé bank, wọ́n rí pé owó kò mọ́sálásí náà lọ́wọ́ à ń bẹ̀. Àkáǹtì yẹn, account number yẹn yàtọ̀ bí wọ́n ti lọ print àkáǹtì out yẹn. Lóní àárọ̀ yìí, 30 million, àmọ́ bí ó sọlẹ̀ sí. Tá a bá dọ́dọ̀ àwọn ọlọ́pàá, wọ́n máa sọ pé ẹ kìí ṣe kíní tàwọn àwọn akọ́ ẹ̀ka wò ṣe àlọ́kọ́ kálọ̀ kóòtù ẹ ṣe o. Dòní àárọ̀ yìí, àkáǹtì ẹgbẹ́, àmọ́ nígbà tó fẹ́ túnlẹ̀ yìí dìse, wọ́n tún láwọn gbá àkáǹtì kan jáde. Àwọn èèyàn wa náà wọ́n takò pé àti gbá àkáǹtì kankan jáde múlẹ̀ yìí bí ẹni bá sanwó bẹ́ẹ̀, ó ṣe sàárà tí ọlọ́pẹ́ ni. So ẹ̀yin bàbá wa, Ọlọ́run ní jọ́ rẹ̀ yìí. Ó jẹ́ àwọn bíi point mẹ́rin tèmi ní láti sọ. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Alhamdulillah, àwọn bàbá wa tí à ń bá sọ̀rọ̀, wọ́n ní òye, wọ́n sì ní ìmọ̀, wọ́n sì ní làákàyè láti fi gbọ́rọ̀ dáadáa. Ọmọ kí ó ní a jẹ́ fún ọmọ kí ó kan fẹ́ prúfù fáfá rẹ̀ pé òun ọmọ kí ó dáadáa, ọmọ pé tí ń bẹ lẹ́yìn ẹ̀fà jèjì lọ. Àfáà ní kí ló kọ rẹ̀ ya tilmis?
Olókọ́ mi ní akhiru ismi fi suratil Buruj. Àbá ní anta láwọ́ onínà ana mahfuz. Àbá ní gbẹnu sọ́hun, ṣé kò yọ pé mahfusu sífà ní fún láwù láwù ni ọ. Mo sọ yẹ kí ara wo fi wálẹ̀ dáadáa ni. Ẹ jẹ́ ń dá microphone padà sí bí wọ́n ti kọ́ sọ́wọ́ mi. Alhaj Malam Zubair Taofik Lọ́ba Níkà.
Assalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh. Mo kí ẹ̀yin bàbá wa pátápátá pé ẹ kú rìn, Ọlọ́run ọba yóò ṣe ìrìn náà láǹfààní. Kó tó di pé mo lọ jìnnà, mo dúpẹ́ fún Ọlọ́run ọba tó ní kí èmi pẹ̀lú àwọn bàbá wa wàkílù kí a ríra. Ń tó wà láàrin mi pẹ̀lú yín, Ọlọ́run parí rẹ̀ lónìí, torí pé ẹ ti wà lórí ìjókòó, máa sọ tínú mi àti tìjókòó yìí fún yín. Torí tí Ọlọ́run bá ní ká pàdé báyìí, tí mo bá kú, máa rojọ́ yín wájú Ọlọ́run. Torí pé gbogbo ohun tí arákùnrin yìí fi ń ṣiṣẹ́ lé wa lórí ní ìlú yìí, ẹ̀yin ní fi ń ṣàtẹ̀gùn. Gbogbo ohun tó bá fẹ́ ṣe, ẹ̀yin ní ó gbé síwájú. Débi pé nígbà tí arákùnrin tó lọ rèé sọ ọ̀rọ̀ burúkú tán jọ lọ rèé bá àwọn bàbá ìmáàmù Abẹ́òkúta, tí wọ́n sọ ọ̀rọ̀ burúkú sí ọba wa, tí wọ́n mọ́wọ́, tí wọ́n mẹsẹ̀, tí wọ́n wọ́n èpè ragidi ragidi fún bàbá wọn, ẹ̀yin náà wọ́n taari síwájú tẹ́lọ̀ rí bá bẹ̀bẹ̀. Ó sì wá dá mi lójú wípé tó bá wá jẹ́ wípé bàbá tí wọ́n bú yìí, bàbá títí wa tó bí wa ni, èrò pẹ́yìn gan lè gbarú ọ̀rọ̀ tó ń sọ sí bàbá wọn. Èyí ń sọ wọn of Ògbómọ̀ṣọ́ land. Èpè ragadi ragadi inú wọn fi ránṣẹ́ lórí social media náà, wọ́n sọ pé ẹ má bínú, ẹ gbàgbé ẹ bẹ́ẹ̀. Gbogbo ìran rẹ̀ náà fi ṣépè. Tí bàbá yẹn sì sọ pé tàṣẹ tàṣẹ làwọn fi ń sọ̀rọ̀ pé ìran wọn ò wúlò mọ́. Ìgbà tí wọ́n sì fẹ́ fẹnu parí rẹ̀ báyìí, ẹ̀yin náà ni wọ́n líìdì lọ. Àtijọ́ náà, alhamdulillahi, lọ́dọ̀ mi nígbà náà, bẹ́ẹ̀ ṣe rí lọ́kàn mi, ó dúdú yasọ́ tẹ́ wọ lọ. Mo dúpẹ́ fọlọ́n pọ́lọ́n ní kárí lọ báyìí. Ó ti wá yọ lọ́kàn mi, torí pé bá ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń jọ́t, mo rí pé àwọn kankan ń yọ sí yín torí pé internally ẹ̀ ń ti ní some little regrets àbí feelings lórí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀. Mi ò kí ń ṣe àáfà, n ò sì kí ń jẹ imam nínú ilé wa, àmọ́ mo nífẹ̀ẹ́ àwọn àáfà tó pọ̀. Mo sì mọ ẹbí Ọlọ́run bá kọ́lọ́run kó fún mi lágbára àti lè máa ṣe hídímà àwọn imam. Ọlọ́run ò fẹ́ àbòsí. Iṣẹ́ àbòsí tán fi gbé ọ̀rọ̀ Yunusa kalẹ̀ ló mú mi involve. Èmi ní ṣùgbẹ́ṣùgbẹ́ o tán fi ṣe útúbà nù lórí múmbàrí, àbí nínú àwọn kútúbà tí Yunusa ti ń ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ bàbá ṣe jẹ́ àfà, ṣé wọ́n lè tó 10 fún yín pé láàrin ọdún kankan wá wò pé eléyìí nínú tó sọ yìí ó ṣe é gbé kalẹ̀ fọ́mọ tí ó jẹ́ bí ẹ̀kọ́ tí wọ́n kọ́ níbẹ̀ nínú tí ń ṣe nínú hútúbà? Bọ̀tí bẹ̀yẹn kọ́ ni mò ń lọ. Ọ fẹ́ mọ̀ dàbẹ́ ni pé mo ní personal grudges kankan pẹ̀lú rẹ̀ ní. No, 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 no. Tí kí ni gap ọjọ́ orí rẹ̀ pọ̀lọ́mọ ti tèmi díẹ̀ ni. Ọmọ mi náà ń bẹ ní àlèyé mọ́ tí ó bá tí gba kìnnìkan degree, kìnnìkan degree, yóò gba ṣíṣe dáadáa fẹ́yìn àfà tó sì wúlò ju degree degree wọn tẹ́ ń dì kálẹ̀ káàkiri lọ. Kí ni mo fẹ́ fà jáde ni pé in the inception of ọ̀rọ̀ Yunusa, nígbà tí àwọn bàbá wa àná tí wọ́n jáde láyé, Alámọ̀ Yẹ̀kín, gbogbo nǹkan tó máa ń ṣe l'Ógbómọ̀ṣọ́, mi fẹ́ kó sẹ́yìn mi. I'm not the social type, but gbogbo nǹkan tó fẹ́ ṣe l'Ógbómọ̀ṣọ́, mọ̀mọ́ wà ń bẹ̀. Ìgbà tí wọ́n jáde láyé, mo wá wá láti pé káwá jọ ṣe gbogbo ètò wọn. Láàrin ìgbà náà ni mo wá rí wípé àwọn tó ti ṣe ìmáàmù kọjá, àwọn náà wọ́n tún wọ́n ń gba microphone tán sọ pé gbogbo ìmáàmù tán bá fẹ́ máa jẹ nílùú Ògbómọ̀ṣọ́, àwọn làwọn ó tún máa fi jẹ́. Ẹni tí ó bá gba ọ̀dọ̀ àwọn kọjá kò ní jẹ́. Àwọn ń wò pé torí pé àwọn ní owó lọ́wọ́, wọn ò tẹ̀lé Ìṣẹ̀dálẹ̀ ìlú àti bí wọ́n ti ṣe ń tò ó bọ̀. Ìbáwọn ẹbẹ́ nìkan ló gbé alifu wọ ìlú Ògbómọ̀ṣọ́, ẹnìkan náà ló sì tún bá, ẹnìkan náà ló sì tún bá, ẹnìkan náà ló sì tún bá, tó fi dé pé wọ́n fi sọ pé òkè tí ilé yìí bá jẹ tán, ilé yìí ní ọkàn, tí ilé yìí bá jẹ tán, ilé yìí ní ọkàn. Bọ́n ṣe ń bá a bọ̀ nu tó fi wá kan àwọn gan náà lásìkò ìgbà náà. Ó rújú kò rújú, àwọn tó sọ nǹkan wọn nù, tó bá yà wọ́n béèrè nǹkan ara wọn, wọ́n sì sọ pé àwọn lọ́kàn. But at the end of the day, níjọ́ tí wọ́n wá ń ṣe program, ọmọ bàbá ìmáàmù àná tó jáde láyé, ó wá ń ṣe program lórí rédíò. Èmi wá pè wọlé. Ọlọ́run tó fẹ́ bá mi mú wọn ni, mi ò kí ń gbogbo gbọ́ rédíò débi pé màá sọ pé màá tún mọ waste káàdì mi pé mo ń pẹ́ nìkan. Mo wá pè wọlé wípé lẹ́yìn ikú bàbá yìí, ìdílé wo lókù tó tún fẹ́ jẹ ìmáàmù, àti pé bóò ni process náà fi ń ṣe ìmáàmù l'Ógbómọ̀ṣọ́? Ni wọ́n bá sọ fún mi pé àwọn ò lè fún mi ní details rẹ̀ lórí rédíò, kí n máa bọ̀ wá bá àwọn níbi imam in council meeting. Ibẹ̀ ni mo ti lè wá bá wọn. Bí mo ṣe ń dẹ́sẹ̀ lé imam in council meeting báyìí, àbòsí ni mo bá pàdé ńbẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni mo ti bá àbòsí pàdé níbẹ̀. Mo wá kọ ìwé láti rí pé tí ẹ bá mọ̀ pé àmọ́ yẹn ìmáàmù yóò bá jẹ́ problem fún wa nílùú Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ ká abolish gbogbo ilé tí máa ń jẹ ìmáàmù, ká pé ká mọ̀ pé àwọn ilé ò ní máa jẹ ìmáàmù mọ́. Kẹ́ ẹ kó èèyàn 100 jáde, ó jù bẹ́ẹ̀ lọ l'Ógbómọ̀ṣọ́ tó yẹ pé wọ́n kéwú tó yẹ pé wọ́n lè ṣe ìmáàmù l'Ógbómọ̀ṣọ́. Ẹ screen 50 dànù, ẹ screen 30 dànù, ẹ screen 20, 15, ẹ screen 5, yóò kù méjì. Even if it's going to take us the next one year ká tó parí screening. Àwọn bàbá tó ń pera wọn lónímọ̀ yìí náà kọ́kọ́ takò. Àwọn náà wọ́n tún padà gbẹ́jọ́ lọ sí kóòtù ta lọ ní lónìí yìí wípé àwọn fẹ́ káwọn ilé ọmọ jẹ ìmáàmù mọ́. Àwọn náà wà lálága ní lórí ìjókòó ńjọ́ náà. Lẹ́bàá ní rárá o, ẹ fẹ́ bà ètò ìlú yìí jẹ́ ni, ìlú yìí ò kì í ṣe bẹ́ẹ̀. Bí wọ́n ti ṣe máa ṣe ni pé tí ilé yìí bá jẹ, ilé yìí ní ọkàn, bí ilé yìí bá jẹ, ilé yìí ní ọkàn. Báwọn sì ṣe tó bọ̀ nu láti 1818. Ó sì lè wá jẹ́ pé ńgbà tó dásìkò yìí ńlá fẹ́ yà á. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, Ọlọ́run fún wa ṣe. The third day, mi ò relent, mo tún kọ ìwé mi. Tẹ bá request fún, mo lè send ẹ̀ sí bàbá. Mo tún mú wá bá wọn. Mo ní sẹ́rí lẹ́tà yìí tí mo fẹ́ kẹ́ lọ rí mọ̀ pẹ̀lú lẹ́tà yìí, òun ni wípé gbogbo ayé ló ń wò wá. Ẹ mọ́ sì jẹ́ ká fi ṣeré ohun táwọn wò bí àwàdà yìí yóò padà di tí gbogbo ayé ó pèlè wa lórí o, tẹ́ ẹ bá fi òdodo tẹ́ ẹ fi ṣe. Bàbá ṣe Adim, nínú ìgbàgbọ́ wa l'Ógbómọ̀ṣọ́ nígbà náà ni pé kò sí onímọ̀ wọn, ìgbàgbọ́ wa nígbà náà. Àmọ́ gbogbo ẹnu mò ń fi sọ pé mi ò tí ì rẹ alábòsí tó tó bàbá wọn. Wọ́n pè mí ní àwájọ jókòó pẹ̀lú wọn nílé wọn níwájú ìta. Wọ́n wá ń fi ọ̀rọ̀ báwọn ṣe fẹ́ ṣe ìmáàmù Ògbómọ̀ṣọ́ ṣe bọ́n ṣe fẹ́ ṣe. Mo wá rí i pé kọjọ àbòsí níwájú, kọjọ àbòsí lẹ́yìn ni wọ́n ń gbé wọlé. Mo wá mọ̀ọ́mọ̀ tẹ ringing tone fóònù mi, ó wá ring. Mo ní, "Hello." Àwọn tó fẹ́ gbé mi lọ sẹ́kọ̀ọ́ ń gbé mi lọ sẹ́kọ̀ọ́ pé mi ò lówó ọkọ̀. Bàbá ẹ̀ yọ̀ǹda mi, torí pọ́rọ̀ yìí ti ń rùn ní inú mi, ń sì rọ̀ létí mi, torí mo ti bá àbòsí pàdé níbi tí inú ẹ̀ wà. Mo wá dìde, mo wá lọ. The second day, wọ́n wá ní wọ́n ṣe screening. Gbogbo ọ̀rọ̀ tí mo sọ fún yìí, wọn ò tí ì tó lọ́dọ̀ àwọn ará Ògbómọ̀ṣọ́, wọn ò tí ì mú Yunusa wá, but unofficially àwọn kan ti ń celebrate Yunusa lábẹ́nú, torí pé wọ́n ti ń gbé kiri. Camouflage ló kù pẹ̀lú yòókù tán fi hàn àwọn aráàlú pẹ̀lábòsí. Wọ́n wá ń ṣe meeting kan lọ́wọ́ ní ọjà àgbó nípa bó ṣe ṣe screening. Èmi wà lọ́dọ̀ Alhaji Abdulaziz Ọládìran ni wọ́n bá pè wọ́n wọlé pé meeting ọ̀rọ̀ ìmáàmù làwọn ń ṣe lọ́wọ́ ní ìsinyìí, ẹ máa bọ̀. Alhaji bá ní mi ò ní wá, ṣùgbọ́n mò ń rán àbúrò mi bọ̀, Muhammad Taofik, tó bá dé, ẹ fún ní ààyè ọ̀rọ̀ kó sọ ọ̀rọ̀. Bí mo ṣe wọ́nú o, mi èé ṣalábòsí ọ̀rọ̀, kì í pé mo ti mú bọ́njọ́ ọkàn mi o. Iná Ọlọ́run fi gbé mi dúró dìwò yìí, kì í ṣe pé mo torí bọ̀ ni o. Ó ní reasons tí mo fi move sí gbogbo ẹ̀ tó mo fi graduate sínú gbogbo kìíní yẹn. Nígbà tí mo débẹ̀, mo káwọ́ gbéra, mo jókòó sẹ́yìn, mi ò dá sọ̀rọ̀. Nígbà tó dé àyè ibì kan, nígbà tí wọ́n náwó sókè tó mọ̀ sọ̀rọ̀ náà, bá ní kí wọ́n lọ rèé mú ìwé àwọn. Lẹ́sẹ̀kẹsẹ̀ náà bá ní àwọn bàbá parapọ̀ yìí, Àwọn náà wọ́n wọlé dé yìí ní bàbá Pàràkù yìí bá dé, náà bá gbéwèé jáde, náà bá kà jáde. Ẹ àwọn ìdílé yìí, wọ́n léèyàn méjì, wọ́n léèyàn mẹ́ta, wọ́n léèyàn kìíní kan, ṣùgbọ́n ìdílé wọn tó kọ lẹ́tà wá ní nínú lẹ́tà tó ti kọ lẹ́tà wá yìí, àwọn ẹni tó sign, ẹ̀yin bàbá wa, ẹ máa bá mi gbọ́ ọdún nǹkan tó wà very vital báyìí. Àwọn tó sign ìwé àwọn tó fẹ́ jẹ imam, the first person tó sign rẹ̀ is the acting chairman inú ìdílé wọn. Ẹni tó tún wá sign sí kejì rẹ̀, acting secretary inú ìdílé wọn. Ibi tí mo ti náwó sókè nìyẹn. Mo ní báwo ni substantial post bí irú eléyìí pẹ̀lú vital issue tó wà nílẹ̀ báyìí yóò fi wá wà nílẹ̀ tó fi jẹ́ pé wọ́n fi máa sọ wípé assistant chairman ló sign, assistant secretary ló sign? Kò lè ṣeé ṣe. Àwa àjọ agree pé okay, nígbà tọ́rọ̀ yìí rí bó ti ṣe rí, ẹ̀yin èèyàn wa, ẹ máa lọlé. Tó bá ti dijọ́ báyìí, ẹ jẹ́ ká máa padà bọ̀ wá, ká wá continue ọ̀rọ̀ screening yìí. Lèmi bá lẹ́sẹ̀kẹsẹ̀ nírọ̀lẹ́ ẹjọ́ náà, mo ti tún báàgì mi dì, mo gba Èkó lọ, wípé date tán fún wa pé ká máa bọ̀ wá pé wọ́n ṣe screening kó lè bá tún ṣe ojú mi. Ọjọ́ tí wọ́n wí yẹn, mo jí láàárọ̀ kùtùkùtù bí mo ti wẹ̀ báyìí. Lẹ́yìn ìgbà mo kí n tán, mo jáde láti ilé ìwẹ̀ báyìí, bọ́ sí orí seat nínú yàrá ni, en suite ni. Ǹjẹ́ kí n gbé fóònù? Nígbà máa tẹ fóònù báyìí, mo bá kanra wà ní rágẹ̀dì lórí Yunusa. Wọ́n ti already lọ sọ́dọ̀ kábíyèsí náà. Ọjọ́ tó ń dá fún wa pé ká máa bọ̀ wá fún conclusion screening yìí, àwọn wo ló tó wà lọ́rẹ́ ṣe screening míì lẹ́yìn tó fi wá parí rẹ̀ within 4 days, débi pé presentation tó fi dé tó fi gbé lọ fún kábíyèsí? Mo rò pé mo ẹ̀ ń gbọ́ mi, ẹ̀yin bàbá wa. Inú bí mi. Aṣọ tí mo ti ní mo fẹ́ fi lọ rìn nígbà náà, mo change aṣọ òun, èmi bọ́ sí street, mo bẹ̀rẹ̀ iṣẹ́ ti tèmi. I'm into properties. Ìwúlẹ̀ wá sí Ògbómọ̀ṣọ́ mọ́. Nígbà tí ó ṣe pé inú ilé wa náà ti fẹ́ jẹ́ tábà sọ pé mo ní ọ̀gá jù, ó kúrú jù, kò tẹ́ mi lọ́rùn. Tẹ́yìn tí ń gbé láti inú ilé yẹn náà wọ́n ti mú wá. Everything was completely quiet, kò sí nǹkan kan mọ́. Èmi gan náà bá wọn dá sí anything nígbà tí pé láti lè wá tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mi ò kí ń dá sí i. Ó wá dìgbà tí bàbá wa mufti jáde láyé, mufti àná, àwa wà níbi jẹnáìzà bàbá wa mufti títí tí ó fi dijọ́ kẹjọ. Àwa wà níbi sàrà wọn. Yunusa wa gba microphone, ó níbi tá a dé dúró yìí, gbogbo ẹni tó bá mọ̀ pé òun bá fẹ́ jẹ Mufasiru Ògbómọ̀ṣọ́, kán bẹ̀rẹ̀ sí lọ rèé máa mú fọ́ọ̀mù wọn wá, òun lòun ó screen wọn. Bàbá ń jù mí lọ dáadáa o, àmọ́ rẹ̀ mi ni wọ́n. Inú ó bí mi nínú wípé ibi tí mi sì tún wà lọ́wọ́ pé mò ń sunkún ẹni mi níbi tó ti ń ṣe sàárà rẹ̀ náà lẹ́tí announce ta ní ó pààrọ̀ rẹ̀. Ibẹ̀ nínú ti bí mi, mo bá yẹ̀yìn padà. Ọwọ́ adijọ́ kejì, mo wà níwájú ilé àwọn bàbá náà ni ìní Síkírù àti Bashiru Wọlé Ọlá náà bá gun mẹ́ṣíìnì dé wájú ilé ẹ̀ ni wọ́n bá mi báyìí. Nígbà tí wọ́n bá mi níwájú ilé ni wọ́n máa ń kí àwọn mufti pé ẹ dákun, ẹ má bínú tó ṣẹlẹ̀ lánàá, ṣe é mọ̀ pé kìí sọmọ inú ilé wa? Àbòsí mi ìtúnlélẹ́ yìí. Ibẹ̀ ni orí mi gbé ti ta sókè lẹ́sẹ̀kẹsẹ̀. Mo pe bàbá wa papò yìí, mo ní sàlámù àlékún, ẹ̀yin bàbá, ó dàbẹ̀ ni pé mo gbọ́ wípé ìmáàmù wo kì í ṣe ọmọ inú ilé Ayílára. Bí network ní bíbò ni wọ́n ní network yóò clear, but lọ́dọ̀ ti tèmi ń bí mi nínú pé network clear. Ṣé o bá mi yẹn? So at the end of the day, mo wá dákẹ́, mi ò sọ kankan mọ́. So kíní yìí, mo wá wò wípé bí kíní yìí ṣe ń dùn mí pé wọ́n fi ààbò sí ṣe ẹ̀sìn yìí, ọgbọ́n wo ni mo lè dá? I am not ready to go to the court. So the best thing, tó bá pé ní tòótọ́ ni mo bá ní mo gbà fún Ọlọ́run, mo sì gbà fún Ànábì, mo sì gbà fún ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run bá tẹ́ kún wájú wa tẹ́ táàmù wa bá tẹ́ jẹ́ yàn fún wa, kò sí tí mo lè ṣe ju kí n lọ rèé bá rọ́bì tátó làyí mà, kí n lọ rèé sọ fún ẹ pé n tí ń ṣẹlẹ̀ yìí kò dùn mọ́ mi. Àbí mo bá kọ letter of petition wá sí ọ̀dọ̀ àyímọ̀ láti pé kí wọ́n bá mi yẹ̀wò pé a gbọ́ pé ìmáàmù Ògbómọ̀ṣọ́, process tí wọ́n fi yan ìmáàmù Ògbómọ̀ṣọ́ wrong, torí pé a discover wípé ọmọkùnrin yìí sọmọ inú ilé òun, òun ló tú àṣírí ara rẹ̀ síta o, àti àwọn tó ń fún lówó tó ń tì kiri.
Torí wọ́n fẹ́ kan taari wa síta sàn-án tá a fi mọ̀ pé kì í sọmọ Ògbómọ̀ṣọ́ nínú ìwádìí tó fẹsẹ̀ múlẹ̀. Nígbà tó wá di pé àwa kọ lẹ́tà yẹn wá, àwọn àyímà Ọlọ́run ọba, gbogbo bí tí àwọn ọmọ yẹn bá wà, wọn ò ní ṣì rìn, wọn ò ní ṣìṣe. Bọ̀dá mi tó jókòó lọ́ọ̀kan yìí, kò sí nǹkan kan rẹ̀ tọ́lọ́ọ̀bá tí ó bá mi dàrú fún un eléwùrà. Nígbà tá a ṣe tẹ́ta fẹ́ sọ̀rọ̀ níjọ́ náà, lọ́ba ní bí ọkùnrin yìí ṣe ń sọ̀rọ̀, bí ṣe ń ká lára tó, the best thing tá a ṣe ni pé ẹ jẹ́ ká fi omi kí gbogbo akásàlù àláká búra pé àní ìdá ọkùnrin nínú rẹ̀ fún rẹ̀ ra pure water ń bẹ̀ ní gbé wá jìgìjìgìjì wọ́n ń gbogbo àwọn àfa. Ẹni tó bá lóun ṣe ìdàlú yìí ní ìsìn ọ̀dà àwọn ọmọ rẹ̀, nítorí gbogbo ẹ̀ ti fi Kùránì búra. Kò dìgbà tá a bá gbé wọn ṣe pé ẹni tó bá lóun da tó wà nílẹ̀, tó bá ṣe mùsùlùmí náà, tó bá lóun ṣe báyìí, yóò padà fi ẹ pẹ̀lú rẹ̀ tí kò ní rẹ́ni gbé dìde, torí pé gbogbo wọn náà fi Kùránì búra ń bí pé ẹ dákun, ojú àwọn ojú ibi tá a gbé ti lè sọ náà ni a ti sọ lójú títí yín, ojú àwọn tọ́jà lè tá a ti lè sọ nìyí. Yóò bá mi yín. So nídìí èyí, àwa bá kíní yẹn lọ ní táìmù yẹn. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí máa ṣe wípé wọ́n ń ṣe findings pé kí wọ́n máa wá lọ́kọ̀ọ̀kan kan lè bá a mọ báwo la ṣe produce Yunusa, àwọn tí wọ́n produce ẹ wá against àyímọ̀, kìí ṣe gbogbo wọn náà wá sí ìjókòó yìí. Mo wà lẹ́kọ̀ọ́ ni wọ́n pè wípé àwọn ọlọ́pàá ti débì tán fẹ́ mọ kó àwọn àyímọ̀ lọ. Àbí mo ní ẹ bá mi gbé fóònù fáwọn ọlọ́pàá. Ẹ ló èmi ni mo competition, mo sì ń bọ̀, ẹ mọ retí mi láàárọ̀ ọ̀la. Pẹ̀lú ògo Ọlọ́run, ní ìdájí láago 5 mo ti kúrò lẹ́kọ̀ọ́, mo ti débì. Ìgbà tí màá débì, ìgbà tó di Wednesday, akóra wa lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ti dúró láti bẹ̀rẹ̀, tẹ́ fi dìwòye, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ wó. Nígbà náà ó ń gbóná rigirigi ní, torí pé gbogbo àwọn tọ́lọ̀ ní kán padà wá rí tán padà wá yìí, wọn ò sí ń bẹ nígbà náà. Àbí o bá mi yín ti bẹ̀rù bójú là ń fi rìn. Tí mo bá wọ Ògbómọ̀ṣọ́, ẹni tó gbé mi sọ̀kalẹ̀ bí yóò gbé mi sáré kọjá báyìí ni tí fi máa fi sáré jáde kó l'Ógbómọ̀ṣọ́, tí mi ò ní lè ya ọ̀dọ̀ àwọn bàbá mi. Yóò bá mi yín ẹ̀yin bàbá wa, àwa bá bẹ́ẹ̀ lọ gbọ́n ṣe da kíní yẹn rúnú tí wọ́n ní wọn ò ní ṣe findings ẹ̀ mọ́. Ìgbà tá a dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, wọ́n ti select àwọn tí wọ́n fẹ́ tì mọ́lé. Ṣùgbọ́n nígbà tọ́lọ̀ ní ká wọlé, tá a defend ara wa, including myself, nígbà tí mo fẹ́ mọ kọ́, the area commander was telling everybody that on seat nígbà náà, wọ́n ní now, nígbà tí mi ṣe tó mo fẹ́ mọ sọ̀rọ̀, ó ní, "Now you can start recording," which means pé gbogbo nǹkan tí ń sọ ọ́ bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn ò record ẹ̀. So èmi gangan gangan ní point tí wọ́n ń wá kálẹ̀ káàkiri, "Now you can start recording." Mo fi 45 minutes dúró, mo fi sọ̀rọ̀. At the end of that 45 minutes, area commander sọ báyìí kalẹ̀ ni, ó ní, "Ẹ mọ̀ tí mo fẹ́ sọ fún yín, ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ inú ilé ni, ẹ lọ rí parí rẹ̀ nínú ilé." Wọ́n wá dé, àyímọ̀ wá jáde pẹ̀lú communique wọn wípé n tó ṣẹlẹ̀ ni pé kí ọmọkùnrin yìí kó step aside tàbí kó lọ sílé wọn. Tí àwọn ilé bá ti lè accept wípé ọmọ àwọn ni, àwọn Ọ̀yọ́ kò ní imam, kó mọ padà bọ̀. Ó sì lóun ò lè gbọ́. Wọ́n ṣe gbé ọ̀rọ̀ yẹn lọ sí ọ̀dọ̀ àwọn Ṣọ̀ún in council yẹn pé àwọn tó produce ẹ̀ nìyẹn. At the same time, lẹ́sẹ̀kẹsẹ̀ ló ti pè wọ́n lẹ́jọ́. To cut it short, tó fi dìgbà tó fi wá kẹ́yìn bàbá wa èyí tó súnmọ́ wa nítòsítòsí yìí. Nígbà tí bàbá wa Gandhi dé, he was the first person tọ́lọ̀rẹ́ tó àṣírí ara rẹ̀, tọ́lọ̀rẹ́ bá bàbá wa Gandhi, despite the fact pé báyé sì mọ̀ pé Yunusa sọmọ Ògbómọ̀ṣọ́, òun náà lọ́lọ́rẹ́ tún nílé rédíò, òun lọ́ fẹ́ mọ pìtàn bóun ṣe jẹ́. Ìgbà tí ń pìtàn, tí ń sọ bóun ṣe jẹ́, làwọn tó ń sọ ká elé gbogbo orúkọ tẹ́lẹ̀ yìí ń pè sínú ìran wa. Ibi tá sí rẹ̀ tí òun gangan lọ́kọ́kọ́ gbéra rẹ̀ lọ ní rédíò tó ń ti ń pìtàn bóun ṣe jẹ́ ló ti kọ́kọ́ tó àṣírí rẹ̀. Ìgbà tí títú àṣírí mi ó tún wá ṣẹ̀ṣẹ̀ wá tún wá wáyé, ó wá fúnra ara rẹ̀ gbé ìwé, ó wá lọ rèé fi pàdé bàbá wa Gandhi wípé, "Ẹ̀yin bàbá wa, ẹ gbà mí o, àwọn ọmọ inú ilé wa ń sọ pé mi ò kí ń sọ ọmọ inú ilé o." Tó bá tiẹ̀ jọ́ ọmọ inú ilé, ìwé kọ́ lèèyàn fi máa jẹ́ ọmọ inú ilé. Ó ní ẹbí, ó ní ará, ó ní gbogbo ẹ̀tọ́ pé wọ́n fi ṣú ọ wípé ọmọ inú ilé ni ẹ́. Lọ́wọ́ bẹ́ẹ̀, lọ́ọ̀rẹ́ bá àwọn family rẹ̀. Ó dẹ̀ sọ point blank fún bàbá níjọ́ náà wípé èmi ò lè lọ rèé bá wọn, tí wọ́n bá ti lè wá bá mi, mi ò ní lọ bá wọn. Àwọn ìdílé náà wá padà lọ bá kábíyèsí wípé àwọn mú ẹjọ́ wá. Kábíyèsí wá sọ fún wọn wípé èmi ò ní bá yín dá sí ọ̀rọ̀ ilẹ̀ o, Ìsìn ní bá yín dá sí ọ̀rọ̀ ẹ̀sìn o. Nǹkan tí mo lè bá yín dá sí ni ọ̀rọ̀ ìdílé. Tẹ bá mọ̀ pé ní problem, ọ̀rọ̀ ìdílé là ń gbé wá náà bá gbé. Bàbá yẹn wá inaugurate àwọn mùsùlùmí, wọ́n constitute àwọn mùsùlùmí ìlú láti pé kán lọ ṣe findings lórí ọ̀rọ̀ yìí. Lórí ọ̀rọ̀ tá à ń wí yìí ni wọ́n fi gbé mi, tán fi tag mi lọ́mùtí, tán fi gbé sórí social media. Ìmọ́lẹ̀ àdínì ni mo jẹ, kìí ṣe ti guy Òkèèrà Àgùdà Central Mosque níkẹjà ni mo ti jẹ́. Àbí yóò bá mi yín náà bá gbé mi sórí social media, mo wà nínú cell, social media sì ti ń gbé mi káàkiri pé wọ́n lọ rẹ̀ ká mi mọ́lé ọtí bí mo ti mu ọtí. Òun náà tó fi kọrin lórí múmbàrí, ó lẹ́ni tí ẹni tí ò ní ìtumọ̀ láyé. Thank you. So at the end of the day, láàrin ìṣẹ́jú 5 tó kù yìí tán fún mi, mo fẹ́ sọ fún wa wípé kò sí ẹnìkankan tó ní anything against Yunusa. Ìbí rẹ̀ lọ́wọ́ léyìí tí ẹ̀yin bàbá wa náà sì sọ pé gbogbo ẹni tí ìbí rẹ̀ bá ti lè wọ́ kò lè líìdì àwọn jàmọ́. Èmi ọ̀wá mọ̀ bọ́wọ́ bí ọ̀wọ́ o, ṣùgbọ́n òun gangan pìtàn fún wa confidently báyìí wípé bàbá tó bí òun, àwọn ẹ máa bá mi jọ́ tiẹ̀ bẹ́ẹ̀ ṣe ń jọ́ tiẹ̀ o, pé àwọn 15 ni bàbá àwọn bí, òun lẹ́lẹ́ẹ̀kẹ́ńlá, ẹni tó sì kẹẹ̀ẹ́dógún. So àtẹni tó sì kẹẹ̀ẹ́dógún àtàwọn 13 tó kù, wọ́n kú ni, wọ́n yè ni, a ò tí ì mọ̀, a ò tí ì rí kankan nínú gbogbo àwọn 13 tó ti sọ pé ọmọ ìyá wa ni, ọmọ bàbá wa ni, nítòótọ́ ibi ni wọ́n bí sí o. Ó sì ní ìyá òun orogún méjì ló ní, ó fi jẹ́ pé ìyàwó mẹ́ta ni bàbá rẹ̀ ní. Bí bá ń ṣe ń sọ̀rọ̀ yìí, àti ìrí orogún ìyá rẹ̀ kan tó tì í jáde pé nítòótọ́ ìyáálé wa ibi tán bímọ sínú. Èyí tó wá dé tó wá tó wá kásẹ̀ gbogbo rẹ̀ ńlẹ̀ ni pé ó ní bàbá òun àfà gidi ní. Ẹ̀yin bàbá wa, mo rò pé tó bá bí léèrè nísìn, ẹ rí ẹnìkan, ẹ tún rántí ẹnìkan méjì tẹ́jọ kéwú sẹ́yìn, tẹ́ ẹ mọ̀ fi ọmọ wọn sọ pé lágbájá báyìí ó wà nílùú báyìí. Àwọn ò tí ì rí ẹni tí wọ́n jọ kéwú pẹ̀lú bàbá Yunusa o, tó fi lè ṣe fi ṣe reference wípé kódà lọ́dọ̀ bàbá tí tòun tó kéwú pẹ̀lú bàbá báyìí ni. Everything in him is fake látòkè délẹ̀. Ẹ má jẹ́ ká kúrọ́ tara ajá bàbá. Ní ìjọ tí wọ́n ti lè wéra wà ní fún Yunusa tó ti lè dẹsẹ̀ lẹ́lẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́ báyìí, ìlú Ògbómọ̀ṣọ́ ti ń gbóná, kọ́lọ́ọ̀bá kó ṣe rọrùn fún wa. Wàláì wàláì, torí pé it's not meant for us. So pẹ̀lú ògo Ọlọ́run, ọ̀rọ̀ pọ̀ níkùn, torí pé tá a bá ní ká sọ ogun tá à ń ti ń fa bọ̀ láti nǹkan bí ọdún 2 ní sísìn tó fi débi tán gbé ti dé yìí. Ọlọ́run ní báyìí lórúkọ jẹ́ o. Iṣẹ́ kan lèèyàn ṣe tí ò ní ṣe mí mọ́, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ ṣe léyìí fi dáràn wájú Ọlọ́run. Ọlọ́run yóò jẹ́ kó jẹ́ pé léyìí tẹ́ ẹ fẹ́ fi ṣe yóò fi jẹ́ àbàtà àlùjánnà fún yín ni. Torí tá a bá fi ìfẹ́ ẹnu, tá a bá fi ṣe ń tá a fẹ́ ṣe, wàláì tàláì, gbogbo iṣẹ́ tẹ́ ti ṣe látàárọ̀, ọ̀sán, ìrọ̀lẹ́, ó lè ṣe ikọ́ ìpín tí ó dàrú náà. Ọlọ́run ní dàrú mọ́ yín lọ́wọ́. Sàlámù alaykum.
لسانه وأحسنوا حديثكم. Ustaz Suleiman Abina, lẹ́yìn wọn ni ẹ̀hẹ́ ràpò títún báyìí, ìṣẹ́jú 2 lẹ́yìn olò.
Ọlọ́run bá yóò ṣe ìpadà sí pé nígbà ní ìrọ̀rùn ẹ ní kábàámọ̀ pé kí ni wàá ṣe ní Ògbómọ̀ṣọ́. Ọ̀rọ̀ tèmi tí a lè má tó ìṣẹ́jú 2. Ọ̀rọ̀ àkọ́kọ́ ni pé látijọ́ tí wọ́n ti ń jẹ ìmáàmù l'Ógbómọ̀ṣọ́ yìí, àwa náà kéré, ṣùgbọ́n a bá ìmáàmù jẹta, àjọ jẹta náà ni. Kódà mo ti ń ṣòwò ọmọ bí tí mo kéré dé kí a tó jẹ yìí tí a jẹ yìí. Àwọn èèyàn wá ń gbé e kí wípé gbogbo tí ó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ rí nígbà wọn jẹ ìmáàmù yìí ní ti ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo ń tà rí láì darí là ń rí látijọ́ tá a ti jẹ ìmáàmù tá a jẹ yìí. A ní ìfọ̀kànbalẹ̀ nínú ìlú yìí pàápàá látijọ́ tí a ti jẹ ìmáàmù yìí. Mọ́sálásí tẹ̀ ń wò yìí, ibẹ̀ ni gbogbo wa ti ṣe kéékèèké dàgbà. Kódà tá a bá fẹ́ pàdé àwọn ìyàwó wa tá à ń fẹ́ lára mọ́sálásí náà láti pàdé ara wa gbà náà. Kò àtẹrù tí wọ́n mọ́sálásí mọ́ lónìí tá a bẹ́ẹ̀ wọ Ìbàdàn láti sùn. Bàbá wa ìmáàmù Ẹ̀pẹ́, ẹsẹ̀ tó dùn wá o. Ọ̀rọ̀ tẹ́ sọ lórí mímbàrí àdúrà tẹ́ ṣe níjọ kàlá, ẹ máa wádìí.
Sẹ́nìkan lè rí ọbẹ̀ ẹlẹ́gbẹ̀fín káwọn máa ṣàdúrà rìn sẹ́lẹ̀gbọ́mọ̀ṣọ́ náà mi yóò ti lọ. Ẹni máa gbọ́ pé a ní court, èmi ò lọ́rọ̀ pé fẹ́ sọ ní ẹjọ́ rírò ìkẹsọ̀ kókó kókó ni. Gbogbo ẹjọ́ bíi 11 tá a ní, àáfà àtàlẹ́àtù Yínúsà ní ń pè é, ó pọ̀ gbalẹ́jọ́, ó pè gbalẹ́jọ́, ó pàwọ́ lẹ́jọ́, ó ní wọn ò ní fìdílé jẹ́ mọ́. Tí a bá lè yẹ sọmọ ìdílé àbí yẹ sọmọ ìlú, ìwà rẹ̀ tí bá wù náà á máa fura pé ìjọ máa lú wa ní nílùú tẹ̀ ń wò yìí, a ní a máa ń tijú, àìwojú àwọn àgbàlagbà wa. Ìmáàmù ọ̀bọ̀wọ̀ fún ẹnì kẹ́kẹ́ nínú kókó ọ̀rọ̀ mi nu. Tí a bá ń sọ pé rọ́bìtà gbogbo Ògbómọ̀ṣọ́ sùn sí ò sáwọn àgbàlagbà ń bẹ̀ ni, ìmáàmù ọ̀bọ̀wọ̀ fún ẹnì kẹ́kẹ́, ìmáàmù ìkànsù wọn ọ̀bọ̀wọ̀ fún ẹnì kẹ́kẹ́ ń bẹ̀, ó di mélòó? Wọn ọ̀bọ̀wọ̀ ní fún gbogbo rábìtà ọ̀kan. Ìmáàmù ìkànsù ẹjọ́ jẹ́ kábínẹ̀tì, wọn ọ̀bọ̀wọ̀ fún. Sọ̀hìn ìkànsù wọn ọ̀bọ̀wọ̀ fún. Rátìbí wọn ọ̀bọ̀wọ̀ fún. Ìmáàmù wa jẹ́ni tó ṣe pé àṣẹmọ́bàwí ni wọ́n wá ń da súnà bojú. Ẹ̀dàkọ̀ ẹ̀bẹ̀ kò sí mi lọ́pọlọ, mo ti kọ́ tí mo fẹ́ sọ́lẹ̀. Wọ́n wá ń da súnà bojú. Ìmáàmù ò gbé súnà wọ̀lú yìí o. Bàbá ṣùgá níjọ́ tí a jẹ ìmáàmù ní ayélujára, àjọ ń ya fọ́tò èmi àti yìí. Ìmáàmù ò gbé súnà wọ̀lú. Ìgbà tí ilẹ̀ fẹ́ rọ́ mọ́ tó fẹ́ rọ́ ni ìmáàmù lọ péré màálù súnà. Ìmáàmù wa ń kótó gìgì. Ìmáàmù ò ní èrò. Èyí náà mo fẹ́ yàn àárín àwọn tí máa ń rí èrò pọ̀ lẹ́yìn jimá. Ìmáàmù jimá ti ń bẹ níjòkó yìí alẹ́ ní 100. Tá a bá wá da mọ́ṣáláṣí jimá wa pọ̀, ṣé ẹyọ kan lè gbé mi? Ìmáàmù ẹ̀gbẹ́, ṣé ẹyọ kan lè gbé mi? So àjù lọ, ṣùgbọ́n èèyàn làwa, àwa kì í ṣe èrò. Lẹ́yìn ìgbà náà, ẹ̀rí pé máa sọ síwájú pé a ní ìfọ̀kànbalẹ̀. Èmi dẹ̀ ń wò yìí, wọ́n ti wá dènà dèmí rí, tẹ́mi mi ò safe. Wọ́n ti wá dènà dèmí rí. Ṣé ìwà tí tó gbọ́dọ̀ wà lọ́wọ́ ìmáàmù nu, tá a sì rí pé àwọn tí ń tẹ̀lé ọ ní ta lọ́rọ̀ wọn, ìwọ náà lájọ lọ́rọ̀. Àwọn tí ń dènà dè wá yẹn, àjọ lọ́rọ̀ pẹ̀lú wọn. Lẹ́yìn ìgbà yẹn, wáàsí tí ìmáàmù máa ṣe, wáàsí ogun ni ní gbogbo orí mímbà, ogun èpè, kéèyàn ó máa kọrin lórí kútúbà sọba kọ̀díyà kútúbà gẹ̀mú má ṣe ní ṣùgbẹ́ṣùgbẹ́. Ọba Ghandi ó tó gbẹ̀mí ìdí Adébóyè, ta ló lè gbà nílùú wọn? Àwọn èrò bá wa fi o, àìrọ́ bá wa fi náà. Lẹ́yìn ìgbà yẹn, fífi ọlọ́pàá kó ni ọmọ àkànbẹ ní ìsìn àtijọ́ tọ́ọ̀sì wọ́n ti gbé ń bẹ ní ẹ̀jẹ̀ kí ló dé dẹ́gbẹ́ bá fẹ́ sọ wá gbà. Fífi ọlọ́pàá kó ni, a gbọ́dọ̀ sọ̀rọ̀, a gbọ́dọ̀ wí. Làdáni, ẹ̀yin náà rí lọ́nà o. Làdáni, bàbá bàbá lérò bí sí mi, pàkó yìí máa bọ̀ sírájú, pàkó yìí lójú di ìmámù. Gbogbo àwọn afárù yìí, kò sẹ́ni ó tó pe ìmámù. Èmi ni èmi sọ̀gá, kìí ṣe ìmámù ló wu àfa àtọ́lẹ́à, ọba àlú yìí ló wù ú jẹ, ìran wèé sì jẹ. Lẹ́yìn ìgbà ọba ìmáàmù ṣẹ̀ṣẹ̀ ṣe prógámù kan lánàá, eyín ò lè ní bèmí lẹ́rù báyìí. Prógámù àná tí ìmáàmù ń lọ, ó ní à ń bẹ lórí gun powder àwọn Ògbómọ̀ṣọ́ anytime nílùú wálé lánàá. Gbogbo àgbáyé ẹgbà wá o, ogun ẹ̀sìn ó ṣẹlẹ̀ ńlùú ìrí, ogun ẹ̀sìn kò ṣẹlẹ̀ ní ìlú ìrí o. Ìmáàmù lórí gun powder ìlú Ògbómọ̀ṣọ́ jókòó lébàyìí, anytime ìsìn l'Ògbómọ̀ṣọ́ lè lánàá. Ẹ dákun, ẹ bá iṣẹ́ tọ́nu sẹ́ta gbélé yín lọ́nu. Gbogbo máa sọ̀ọ́sẹ̀ ní ìlànà gun powder bí wọ́n bá ti kó wá ní bí wọ́n bá ti kó wá kẹ́hìn tètè padà bẹ́ẹ̀. Níparí ọ̀rọ̀ mi, wọ́n ti fún mi, wọ́n ló kù ṣẹ́jú kan, wọ́n ló kù ṣẹ́jú kan. Níparí ọ̀rọ̀ mi, bàbá àti ìní ọba tí ìjókòó League of Imam Alfas Ògbómọ̀ṣọ́, ẹ dákun, ẹ tí wọ́n gbọ́rọ̀ yìí, torí mi náà ń bẹ́nu committee tí wọ́n yàn gbà náà. Kò sí dábẹ́ bínú àfáwà yìí sí o, torí gbogbo rẹ tí Ọlọ́run ṣe fún ó ti ṣe fáwa náà débi ká bínú. Gbogbo akáàsì jẹ̀mọ́ mọ́ Ògbómọ̀ṣọ́, ẹnìkan náà ní ọ̀jẹ́ ìtí rọ́bìtà dájọ́ sí gbà náà ní wípé kí màmá lọ sinmi kálàáfíà òfin jọba, kí aláàkàrà lu Mẹ́kà ò lè kó lè lálàáfíà lànàbì fi Mẹ́kà lẹ̀. Ìmáàmù ìsọ̀yìn kanṣu kọ́bọ́ tó dé, wọ́n ní màmá lọ sinmi. Ó di mélòó? Ó di méjì.
Ìgbà tí bàbá wa sọ ohun tòní dé, wọ́n tó pe àwọn special committee on Islamic affairs, wọ́n ti géètì mọ́ṣáláṣí, wọ́n lọ já pé kí màmá lọ sinmi. Nínú àfin náà ni màmú ti ń lérí pé akírun lọ́la, akírun lọ́la. Kódé tá a sọ yìí gan, ẹ máa bẹ lọ́n fún wa ni, torí ẹ ti láwọn ó dènà díà bí nǹkan kan bá ṣe wá ibi ó ti wá nù. Lẹ́yìn ìgbà ó di mẹ́ta tí ẹni ọlọ sinmi lé, bàbá tó wá gbé sọ̀hún ìtànsùn mí dìde, tí bàbá wa bẹ̀sẹ̀ tí wọ́n líìdì tíìmù yẹn, ibi wọ́n parí ọ̀rọ̀ sí náà ni pé àní kí màmá ọlọ lẹ́yìn rárá. Mo sá mọ yàrá ìyá mi nínú ilé bàbá mi, mo sì máa wọn tí ìyá mi bá sọ̀rọ̀ ogun lọ sẹ́tù ara rẹ wá ní tí bàbá wa sọ ń sọnù. Ṣé pásítọ̀ ni bàbá ó fi mọ́ṣáláṣí ọmọ kírun ni, àbí rẹ́fúrẹ́nì, àbí wòlíì? Ìmáàmù tó ní kò sí ń tọ́jọ́ tẹ́ bá fẹ́ kí lọ lálàáfíà, ẹnìkan ò lè jù dájọ́ gbogbo orí lọ kí àfa yìí ló sọ kọ́kọ́ sọ̀kalẹ̀ náà. Wasalaamu aleykum wa rahmatulahi wa barakatu.
A ti sọ ní ìbẹ̀rẹ̀ Mu'tamar al-Islahi pé ń so inú mi ó fà, inú ẹlòmí ó wù, àmọ́ bí ó ti ma ní ọmọ ilẹ̀ ọjẹ́ lára aláboyún, wọ́n sáré bí ọmọ mọ́lẹ̀. Bàbá Akéwùgbà Gold, bí ó sì ti ma ní ọmọ, ọkọ ìyàwó náà ó sùn ti mọ̀ríátù rẹ̀. Bàbá mufti gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, Fadilatu Sheikh Ismail Muhammad al-Bashir bó sẹ́rí ìkúnmí bọ̀, àwọn ni wọ́n káàdì. Bàbá ní gbogbo ọmọ sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, àwọn èèyàn ó sọ̀rọ̀, àmọ́ àwọn tí à ń bá sọ̀rọ̀, àmọ́ yọ ákìlò ha ẹ̀bá ń parí ẹ̀. Ìparí Kùránì náà ní máa lè láwùlà khawatim Qur'an la hafizahu al-himar. Ọjọ́ ti lọ. Mufti nìkan wọ́n ní pè káyìn. Professor Nurayn Akínníran láti LAUTECH, you are highly welcome. Bàbá mufti, bismillah. Àbíkílẹ̀ ní kí n sí pẹ̀lú sáwọn ni wọ́n sọ̀rọ̀, ẹ̀yin kọ́? Ìyá máa gbàgbé kí ní náà.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ṣé ọ̀rọ̀ yìí náà lọ́ká wa ládé wípé àlè dáhùn sálámà? Ọlọ́run jẹ́ á rí gbogbo ẹ̀yin bàbá bàbá pẹ́. Olúwa kó jẹ́ kí gbogbo ó ní àṣepẹ́. Gbogbo ẹ̀yin bàbá tẹ́ dìde fún àtúnṣe yìí. Ọba tí máa tún àlámàrí ẹ̀dá sí yóò tún ti yín náà ṣe o. Ṣùgbọ́n mi ẹni tó lè ṣe lẹni tání rẹ̀ bá dá lórí gbogbo tá a gbé kalẹ̀ yìí. Ẹ̀hẹ̀, ẹ má bínú, dédé tí ń bẹ pẹ̀lú mi ni òjé ń fẹ́ mọ ibi tí màá ti wọlé sínú ọ̀rọ̀, torí tí n bá jẹ́wọ́ tí ń bẹ pẹ̀lú mi, àwọn èèyàn lè mọ̀mọ̀. Àbúrò mi kan ń bẹ tàjọ jẹ́ nǹkan kan náà, ọmọ bàbá ni wá, ìyàwó ẹ̀ ṣaláìsí. Ìdí nìyẹn ló dàbẹ̀ pé dídé tèmi síbí ó pẹ́, mo sì gbọ́dọ̀ sọ káwọn èèyàn ó gbọ́, kó má di pé ṣé lágbájá náà ń ṣe nífàkì, nítorí èèyàn méjì ni máa ń jọra wọn, ẹni ó fẹ́ parí ìjà àtẹni ó fẹ́ dákun. Ó dìgbà tíjà bá parí ká tó mẹni tó fẹ́ parí ìjà, ká sì tó mẹni tó fẹ́ ṣe mọ̀náfìkì nídìí ìjà. Ní ọ̀rọ̀ tí ń bẹ tèmi ti sọ ṣáájú, ọ̀rọ̀ mi yóò ní yàtọ̀ sáwọn tí mo ti ń sọ sẹ́yìn. Mo kí gbogbo àwọn bàbá wa Rabitatul A'imma wal Ulama tí wọ́n ṣe àgbékalẹ̀ ìjókòó yìí àti ìdásí yìí, tó bẹ̀rẹ̀ látorí President General bàbá wa Sheikh Al-Allama Muhammad Jami, bàbá wa Kéwúlérè, ó fi dórí gbogbo àwọn bàbá bàbá, pàápàá jùlọ bàbá wa Mudirul Markaz. Ọlọ́run kó dákun kó ṣàlékún àlàáfíà fún bàbá àtàwọn bí wọn bí wọn. Bàbá wa ìmáàmù ní Ẹ̀gbá, bàbá wa ìmáàmù ní Èkìtì, àti sọ tí wọ́n ṣáájú. Tí ń bẹ lábẹ́ rọ́bítọ̀ àmọ̀rírì wọn. Orí òní pọ̀ lọ́jà kéèyàn mọ̀mọ́ tiẹ̀. Bàbá wa ìmáàmù àgbà ní Ọ̀yọ́ State ń bí, Grand Chief Imam of Ọ̀yọ́ State, bàbá wa Sheikh Al-Allama Abdulganiyi Agbọ́tọmọ Kékeré, ọlọ́mọdé wọn máa padà sí aburú, àti gbogbo àwọn bàbá bàbá yẹn, àwọn tí wọ́n ń tukọ̀ rọ́bìtọ̀ pọ̀, gbogbo àwọn tí wọ́n ń tukọ̀ rẹ̀ pátá, ọlọ́mọdé máa padà sí aburú. Ní kúkúrú èdè, àwọn ọ̀rọ̀ tẹ́mi tí máa ń sọ sẹ́yìn níjọ́ tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, wọ́n ti bi wá léèrè ní rọ́bìtọ̀ rí. Èsì tí mo fọ̀ òun náà ni mo fẹ́ ṣe àdápadà rẹ̀ ní èní. Ewu ni kéèyàn ó má mọ tí ń ṣẹlẹ̀ nílé onílé, kó ń tàn wọ́n sọ pé òun fẹ́ dá sí i. Ẹni tó bá dàbí ẹni pé kò mọ tí ń ṣẹlẹ̀ nílé onílé, tó wá wò sùsù pé òun sáfẹ́ dá sí ní túláàsì, kò tẹ̀lẹ́kọ̀ọ́ ni. Ibn Khaldun ó ní la taf'al ashran fatasma'u ashran, má ṣe nǹkan 10 kó má bàa gbọ́ nǹkan 10. Àyọ́lò tí mo fẹ́ lò ń bẹ̀ òun náà ni pé la tatadakhal fi ma la ya'nika fatasma'u ma la yurdika. Tí ò bá kàn án, má pọ̀ fẹ́ dá sí i, kọ́ máa já sí pé n tó gbọ́ níbẹ̀, n tí ò ní dùn mọ́kàn rẹ ni. Lẹ́yìn náà, èyí tó tún wúlò fún gbogbo àwọn tó fẹ́ dá sọ́rọ̀ Ògbómọ̀ṣọ́, òun náà ni pé iyyaka wa khasimain, ṣọ́ra ọ̀dọ́wọ́ rẹ o, tó bá rí tẹ̀yàn méjì bá ń jà, lè alla takuna thalitha uma, kó ọmọ bá jẹ́ sí pé wọn ló sì kẹta wọn nídìí ìjà. Tẹ̀gbọ́n-tàbúrò ń jà, ẹnìkíní ní nígbà, ẹnìkejì ní nígbà, nígbà tí wọ́n wá lọ fẹ́ lájà, lọ bá lọ mọ́mọ́ odó, lọ bá wẹ́ àbúrò ní odó lórí, tàbí ṣùgbọ́n ò sí lójú ẹ̀gbọ́n ẹ̀, ẹ̀gbọ́n ti gbàgbé ìjà táwọn ń jà yẹn, ìwọ ti dẹ́lẹ̀ kẹta wọn dìjà. Pẹ̀lú bó ṣe rí yìí, gbogbo ẹni tí ó dá sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ kó rò ó dáadáa, kó tún wá fi kinní kan ṣe kóòdì rẹ̀. Kí ni kóòdì náà? Òun náà ni pé Ọlọ́run fún rẹ̀ ló wí nínú Alukur'an. Gbogbo ẹ̀yin bàbá bàbá yìí, oníkéwù ní ìmọ̀ gangan lẹ́yìn tẹ́ ẹ jókòó yìí. Ọlọ́run ti sọ fún wa yìí pé ká ṣọ́ra. In ja'akum fasiqun binaba'in fatabayyanu an tusibu qauman bijahalatin fatusbihu ala ma fa'altum nadimin. Bí a bá lọ wo sábàbù nùzúlì àyà yìí, yóò mọ bá yí pé n tó ṣẹlẹ̀ ń bẹ̀ lágbà púpọ̀. Ànábì ní kí sàbẹ̀ kan lọ gba zakawa, zakatọ́ wá ní kan lọ gbà wáyìí lọ́dọ̀ àwọn ìran kan. Ẹni tá ànábì ní kan lọ gba zaka yìí wá, ó ti ṣẹ̀ ìran yẹn, wọ́n ti ní nǹkan tí ń jẹ́ gádàmà, rift ń bẹ láàrin òun àti ìran náà. Kànáńkọ́ lọ fi sí ànábì jẹ́ ẹ̀rù tó ti ṣe síbẹ̀ níbàjẹ́ ní bá kò jẹ́ ó lè gba ibẹ̀ lọ. Ó sì lọ bọ̀ ọlọ́ba lọ́wọ́ ọ wá parọ́ fún ànábì Muhammad wípé òun ṣe Ọlọ́run, òun ti débẹ̀ o, àwọn ẹni tá a wí wọ́n kóró ojú sóun bẹ́ẹ̀ ṣe ń lú tóun yọ ọlọ́ọ̀kan báyìí ní làwọn bẹ̀rùn lórí ló ń fi sá tóun sì gígísẹ̀ mọ́ bàrá àdí tóun sábọ̀ wá sọ́dọ̀ wa ànábì. Ànábì ni tó wí à ajẹ́pọ̀ àwọn táwọn wí yìí náà ti jẹ̀bi ká lọ kógun jà wọ́n. Ó ń ṣe Ọlọ́run wí bẹ́ẹ̀. Nìkan nínú àwọn sàhábà tó wà lára ànábì, gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tọ́lọ́run kọ́ ànábì náà ni pé amruhum shura bainahum. Nìkan nínú àwọn sàhábà ń bá ní à ìwọ ń ṣe Ọlọ́run bá ń kọ́ al-insanu akil yabda bi shu'uni bayti qabla shu'uni bayti ghairi. Dédé tí wọ́n gbé wáhùn ẹ̀ bá já kọ́kọ́ paná ẹ̀ láàrin ara wa, ká jíròrò rẹ̀, ká wò ó kí ni tá a lè ṣe kó tó di pé ẹ sọ pé ẹ kò gbòjà wọn. Ànábì ní kí ni ká ṣe? Ànábì wọ́n á sọ fún ànábì pé ìwọ ń ṣe Ọlọ́run, ẹ jẹ́ kẹ́lòmíì ọ lọ, ẹni tí wọ́n rán wá yìí a nígbàgbọ́ lórí ẹni tó lọ yìí, wà ànábì jẹ́ kẹ́lòmíì ọ lọ. Lànàbì ṣẹ̀ṣẹ̀ wá rán ẹlòmíì lọ. Khalid lẹni wọ́n rán lọ lákọ̀ọ́kọ́, Walid lànàbì padà rán lọ lẹ́lẹ́kejì. Ńgbà tán sì débẹ̀, wọ́n padà bá yí pé àwọn èèyàn yẹn wọ́n ti kó gbogbo dúkìá tán rò pé kò ní kó kalẹ̀, wọ́n ti kó kalẹ̀, tí wọ́n ti ń retí pé àwọn ń retí ọwọ́ ànábì lára pé kó wá gba zàká wọn. Tó bá wá rí bẹ́ẹ̀, ibi tí mo ń lọ ń bẹ̀ ni pé gbogbo ẹni tí ó dá sọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ kó sì wádìí dáadáa. Nǹkan mẹ́ta péré tó dá gbogbo wàhálà yìí lẹ̀, nǹkan mẹ́ta ọ̀hún, wallahi gbogbo ohun tí ń bẹ lẹ́yìn rẹ̀ ó so mọ́ ni. Kí làkọ́kọ́? Òun náà ni Imam Yunus Tọ́lẹ́hà Olúṣínà, òun àti húsíra rẹ̀, mọ̀lẹ́bí rẹ̀ tálà wá tá ní gbogbo wa tá wà ń bí. Nígbàtí mọ̀lẹ́bí bá sọ pé kìí sọ ọmọ àwọn, sáwà lá sọ pé ọmọ wọn ni.
Sáwà lásọ páwọn ni wọ́n bí. Ó dé ní ọ̀rọ̀ pé eléyìí sọmọ wa là kọ́kọ́, paternity issue là kọ́kọ́. Èyí tó jẹ́ lẹ́ẹ̀kejì, òun náà ni problem ẹlẹ́ẹ̀kejì tí ìmáàmù ní ní 2015. Alhamdulillah, mo ní ẹ̀rí tó concrete lọ́wọ́. Ní 2015, àwọn tá a jọ ṣe mọ́lúdì wa ní bíbà yìí l'Ógbómọ̀ṣọ́, nígbà tí nìkan bá gbé kinní káàkiri níjọ́ náà lọ́hùn-ún, gbogbo wa la tẹ̀lé bàbá Mudiru Markaz lọ sọ́dọ̀ bàbá Ṣọ̀ún. Kódà gbogbo rọ́bìtọ̀ lọ wá. Bàbá wa ìmáàmù Ṣuara ni wọ́n ń bẹ ní ìmáàmù nìbàdàn níjọ́ náà. Bàbá ìmáàmù Sheikh Abdulgani Ajókídẹ̀rọ ni wọ́n ń bẹ ní ìmáàmù Ọ̀yọ́ níjọ́ náà. Bàbá wa Alámọ̀lẹ́yẹ̀kínní Àṣàbá Sùnúsí tó jẹ́ ẹni tó jẹ́ ọmọ bíbí ìlú yìí ní wọ́n ń bẹ ní ìmáàmù l'Ógbómọ̀ṣọ́ níjọ́ náà. Gbogbo àwọn bàbá Sheikh Yarda, bàbá wa, gbogbo wọn ni wọ́n wà ń bẹ̀. Àjọ lọ gba, kódà bàbá wa gbọ́ ọmọ kékeré níjọ́ náà lọ, wọ́n ń bẹ láàfáà àgbà alẹ̀ Ìbàdàn. Àjọ lọ tí gbogbo wa tẹ̀lé bàbá wa Mudiru Markaz lọ sọ́dọ̀ bàbá Ṣọ̀ún ní 2015. Nígbà tá a débẹ̀, gbogbo ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀ pátápátá, àní sàdápadà rẹ̀, àmọ́ àwọn ìtàn báwo lọ̀rọ̀ mọ́sálásí ṣe jẹ́, gbogbo ẹ̀ ló jáde nínú ẹ̀. Alhamdulillah, táàtì ẹ̀ mọ̀ pọ̀ rú ọjọ́ òní báyìí ó wáyé. A sì ti ń ṣe Rabitatul A'imma wal Ulama l'Ógbómọ̀ṣọ́ ń bí tó ti wà tipẹ́, tó fẹsẹ̀ múlẹ̀ kí Yunus Tọ́lẹ̀ àwọn tó dé. Gbogbo àwọn bàbá bàbá làjọ mọ̀ ń pàdé àwọn ọmọ. Mo lè bí mo ṣe dúró yìí nìsín, mo lè sọ̀rọ̀ 30 ọdún nínú rọ́bìtọ̀ tó dá sí mi lójú dáadáa. Mo lè sọ̀rọ̀ 30 ọdún táǹtí ń tẹ̀lé àwọn tó bí wa wá sí rọ́bìtọ̀, ó jí kọ́ dá wa lójú dáadáa. Bàbá ṣùgá àwa yín rè níjọ́ tí bàbá mufti ṣaṣaláìsí, gbogbo àwa tá a jọ ṣe gbogbo ètò ọjọ́ náà, àwa yín làjọ wà ń bẹ̀. Bẹ́ẹ̀ náà níjọ́ tí ìyàwó bàbá dídẹ màkí fayé lẹ̀, àwa yín ni wọ́n jọ dá lájọ síbẹ̀ tá a jọ ṣètò gbogbo tí a ṣe níbẹ̀. Tábà wípé àkúkú mọ tí wọ́n ń bá bọ̀ tẹ́lẹ̀, a kúrò nínú àmọ́ tí wọ́n ń bá bọ̀ tẹ́lẹ̀, àmọ́ bílù ìṣe wà tẹ́lẹ̀, inú fàyàbalẹ̀ la wà. Níjọ́ tí wọ́n ti wá dá rọ́bìtọ̀ lẹ̀, níjò lẹ gbọ́ kí wọ́n gbé ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ dé rọ́bìtọ̀ rí? Níjò lẹ bá wa làjà rí? Èyí tá a wá fẹ́ bá wa là yìí, àfi kọ́ lọ́wọ́ ṣàánú yín o, àfi kí Ọlọ́run ṣàánú yín, kó má jẹ́ pé bíi ni wọ́n ti mú ègégé iná tí wọ́n gé fún kálukú o. Wallahi náà dákun kẹsàn falyakhsha alladhina law taraku min khalfihim zurriyatan di'afa. Tá a bára wọn kan lọ́lẹ̀ lójú wa lẹ́ni, wallahi Ọlọ́run ní kínú òun náà ni qawiyyun matin. Ọlọ́run wọlé àti tóbi Ọlọ́run yóò bá wa kún yín lọ́wọ́. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni pé rọ́bìtọ̀ ta wá láti dálẹ̀ tipẹ́ títí ń bẹ, ìmáàmù Tọ́líà ló dé lónìí òun bá nǹkan kan tí sálàáfà lẹ̀ yí, àwọn rọ́bìtọ̀ lẹ̀ yìí wọn bẹ́ẹ̀ nìkan kan ṣe rọ́bìtọ̀ nìkan kọ́, rọ́bìtọ̀ nìkan la kọ́kọ́ rí ni. Ní kété tó jẹ ìmáàmù tán, tó jẹ ìmáàmù tán ńlá kọ́kọ́ bá àwọn nàkọ́mí yóò jà, OMC ìjà wọn mẹ́mẹ́ lórí ọ̀rọ̀ ọ́fíìsì òsọ́fíìsì gbogbo ẹ̀. Mélòó mélòó la fẹ́ kà nínú lẹ́gbẹ́lẹ́gbẹ́ tí Yunus Tọ́líà tó ṣe kínu tó lé gbogbo kí wọ́n fò kí wọ́n máa ń so gbogbo tí ọba gbà làwọn ò fún. Ó di mélòó? Ó di méjì. Èyí tó wá jẹ́lẹ̀ kẹta, òun náà ni tó jẹ́ parí ọlá, òun náà ni ìjà Yunus Tọ́líà tó fi lọ ọba. Tí n bá sọ pé ó fi lọ ọba, ìtún rí ọ̀rọ̀ ń gbé tán, torí pé kọ́ba ó tó dé, ọba náà inherit ọ̀rọ̀ yìí ni ọba ọmọ tí ń pilẹ̀ gbogbo gádàmọ̀ yìí. Ọba náà dé lọ́jọ́gún bá, torí pé àwọn tí Yunus Tọ́lé àkọ́kọ́ pè lẹ́jọ́ láyé tó kọ́kọ́ fún níwèé kóòtù, àwọn ìlú àwọn ìjòyè ni lọ́kọ́kọ́ fún ní ẹjọ́ ẹgbẹ́ lórí ẹ má dá sọ̀rọ̀ wa. Ìlú kan ò sì ní wà kọ́mọ́ láwọn tí wọ́n ń ṣe bẹ̀. Bí ọba sọ́ba, bí bàbá bá kú, bàbá ní ó kù. Àwọn tọ́lọ́hun ní kọ́ wà nípò níjọ́ náà lọ́hun ẹ lórí gbogbo wọn. Bí ìlú ìṣe wà yìí nìsín, ìlú kọ̀ọ̀kan ló ní àwọn tí wọ́n máa jẹ́ igbákejì. Lápèjúwe, ìlú wa ńlọrin, emir Ìlọrin, nígbà títàn ò tí ì dàrú, mọ́gàjí ààrẹ lè kejì rẹ̀ ní ọ̀dàjọ́. Nígbà tó tún rí bẹ́ẹ̀ náà, balógun Fúlàní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni. Bá a bá tún lọ wo gbogbo àwọn ìlú yòókù náà, kódà ní Ìbàdàn, lẹ́yìn tọ́ba Olúbàdàn bá ti gbọ́ àjà báyìí, tí ẹ̀ bá rí Wọ́n máa sọ pé Ọ̀tún Ìbàdàn ni, Ọ̀tún Olúbàdàn ni. Bẹ́ẹ̀ náà ló wà káàkiri káàkiri ilẹ̀ Yorùbá. Àtáọ̀jà onígbàkejì rẹ̀ tèdọ́yọ̀, Báṣọ̀run nígbàkejì Aláàfin. Tògbómọ̀ṣọ́ wọ́n bí ẹni tó jẹ́ gbàkejì, òun là ń pè ní kínú Ààrẹ Àgò. Ààrẹ Àgò nígbàkejì Ṣọ̀ún. Ààrẹ Àgò tó wá jẹ́ gbàkejì Ṣọ̀ún yìí, jọ tí wọ́n ti ń yàn, mùsùlùmí nìkan kọ́ ní ń jẹ, Kìrìsìtẹ́nì nìkan kọ́ ní ń jẹ, ẹnikẹ́ni kú gbogbo wa ń lọ ronú. Tí wọ́n bá ti gba nǹkan lágbàsódì, tòdìtòdì ní ó fi lò ó. Pẹ̀lú bó ṣe wá rí yìí, àwọn tí Yunus Tọ́lé àkọ́kọ́ pè lẹ́jọ́ ni àwọn ìlú tá a wá wí, méje ni wọ́n. Pẹ̀lú pé wọ́n jẹ́ méje, àwọn mẹ́fà làwọn tọ́lọ̀ ń ṣẹ́kù sáàyè náà lénìí. Ẹyọ kan ti ṣe kínú, ó ti kúrò láàrin wọn. Àwọn mẹ́fẹ̀ẹ̀fà wọn níjọ́ náà tọ́rọ̀ ń dàrú, àwọn mẹ́fẹ̀ẹ̀fà wọn, mẹ́ta jẹ́ Kìrìsìtẹ́nì, mẹ́ta jẹ́ mùsùlùmí. Wọ́n sì ronú wípé ọ̀rọ̀ àwọn mùsùlùmí ló délẹ̀ yìí, ẹ jẹ́ á mọ̀ bó la ṣe ṣe. Mùsùlùmí náà ní kó lọ yanjú ọ̀rọ̀ mùsùlùmí. Àtá bàbá gbogbo ọ̀rọ̀ ká mọ̀ sọ, bóyá ń gbà tó dàbí ẹni wípé Yunus Tọ́lé àrí pé ọ̀rọ̀ yìí kò lè jẹ́ lọ, ló fi sọ wípé òun withdraw ẹjọ́ tó ń pe àwọn imam, àwọn Ṣọ̀ún Council. Oṣù kan gẹ́rẹ́ sígbà tí Ṣọ̀ún tó jẹ́ Ṣọ̀ún tuntun, ọba wa His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́, nígbà tí bàbá yẹn dépò, oṣù kan gẹ́rẹ́ sígbà náà, òun náà ni káàbọ̀ tí Yunus Tọ́lá ó ṣe fún ọba wa, ìwé ẹjọ́ ló tún mú wá, ìpẹ̀jọ́ pé mo pè ọ́ lẹ́jọ́. Tọba wa rí bẹ́ẹ̀, ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ni gbogbo wàhálà yẹn wà. Tàkọ́kọ́, paternity issue. Ẹlẹ́ẹ̀kejì, Ìmáàmù Yunus Tọ́líà and the societies, àwọn tí wọ́n ń jẹ́ societies. Ń bá sọ pé societies, ó ti yé yín. TS bá ti wà ń bẹ̀, NACOMYO ti wà ń bẹ̀, OMC ti wà ń bẹ̀, Àhímọ̀ ti wà ń bẹ̀, gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́, Rọwátìb ti wà ń bẹ̀. Gbogbo tí wọ́n ń jẹ́gbẹ́ tí ń bẹ nínú ìlú ìpátá ló ti fọ́ sí méjì méjì méjì. Kódà ó fi dórí mọ̀lẹ́bí. Wallahi, ọ̀rọ̀ Yunus Tọ́lẹ̀ àti ba ọ̀pọ̀lọpọ̀ ìdílé jẹ́, tọ́mọ ìyá méjì ń ṣe gádàmà láàrin ara wọn, tí ọkọ àtìyàwó ń kọra wọn. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ̀yin bàbá bàbá, ọba tó ní wá yóò ṣàánú wa o, yóò sì fún yín lódodo ṣe lórí rẹ̀, torí pé àwọn adájọ́ tí máa ń bẹ láyé, adájọ́ kan ń bẹ, yóò mọ̀ òdodo, yóò sì sòdodo, yóò fòdodo dájọ́. Adájọ́ kan ń bẹ, yóò mọ̀ òdodo, kò ní fòdodo dájọ́. Gbogbo kálukú la mọ̀ bí tọ́rọ̀ kálukú wọn yọrí sí. Ada wasalam. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ, torí pé tó bá yẹ pé bẹ́ẹ̀ ṣe ní ọ̀rọ̀ ṣe pọ̀, ẹ rí pé gbogbo tí mò ń sọ bọ̀ látàárọ̀ yìí, wallahi mi ń sọ̀rọ̀ tààrin ara èmi àti Yunus Tọ́lẹ̀, wallahi Ọlọ́run rí, torí pé ìtọ́ jẹ́ ọ̀rọ̀ tí ń bẹ láàrin èmi rẹ̀, Ọlọ́run rí. Ìṣesí táwa ní ni pé tí wọ́n bá ti bẹ̀ wá pé ẹ dákun, ẹ má bínú, ẹ má bínú, wá ti jẹ́ má bínú, àyànjú tààrin ara wa. Àmì èyí tó jẹ́ tìlú ọgbà èrò. Jazakumullahu khairan jazakum.
Jazakumullahu khairan jazaa. Ẹ dákun, gbogbo Ògbómọ̀ṣọ́ pátá, mo fi àwọn bàbá wa tí wọ́n wà ní ìkàlẹ̀ àti Rabitatul A'imma wal Ulama fi biladi Yorùbá, Edo and Delta, mo fi bẹ̀ gbogbo wa pé ẹ dákun, ẹ má jẹ́ ká bínú. Ẹ já tẹ̀lé ayé al-Qur'an tó sọ wípé ya ayyuhal ladhina amanu isbiru wasabiru warabitu wattaqullaha la'allakum tuflihun. Mo jáde síta, nígbà tí mo jáde síta tí mo lọ tọ̀, mo wá gbé àgé, mo gbé lọ́wọ́ báyìí. Ẹnìkan wá ń sọ fún mi bí mo ṣe jáde síta ń bẹ̀rù pé àfàdọ̀hágùn ni, ṣé ìṣe àfàdọ̀hágùn tó ṣe mọ̀támọ́rù ní Ìjẹ̀bú Òde ni?
Àwọn ló fún Tọ́líà ní yàrá tó sùn, àfáà ìmáàmù Tọ́líà ní yàrá tó sùn. Ah, mo ní wọ́n lọ́mọ ṣàánú wa ní Ògbómọ̀ṣọ́ yìí. Mo wá padà wọlé ló jẹ́ ń sọ yí pé yá ayọ́ alladhina amanu, ẹ dákun, àwa tá a wá tí àwọn bàbá tí wọ́n rán wá, ẹ dákun, mo fọlọ́wọ́n bá bẹ̀yìn, mo fi Al-Qur'an bẹ̀yìn, àwa wá, wọn ní ká wá gbọ́n tó ṣẹlẹ̀. Ìjókòó tá a wá yìí, àwa dájọ́, a sì wá sọ pé nìkan aláburú èèyàn ni. Àwa wá gbọ́n tó ṣẹlẹ̀, á lọ jábọ̀ fún àwọn bàbá tó rán wa wá. Ẹ máa fi ojú burúkú, ẹ má fi wo ọgbà tá a jókòó pátápátá. Salamu alaykum wa rahmatullah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Gbogbo wa lápapọ̀, ẹ dákun, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ rí wípé ńgbà tí àwọn bàbá wa tí wọ́n ń sọ̀rọ̀, gbogbo wa la tẹ́tí sí, la dẹ̀ gbọ́. Èyí tí a ti gbọ́ rí, a gbọ́. Èyí tí a ti gbọ́ rí, a gbọ́. Mo fẹ́ bẹ̀ wá, wọ́n bi Ṣètánì léèrè pé ta lọ̀rẹ́? Ó ní ọ̀rẹ́ òun ni gbogbo ẹni tó bá fẹ́ bẹ̀rẹ̀ nǹkan tí ó ṣàwúsù. Ó ní ọ̀rẹ́ òun ni. Ó ní ṣùgbọ́n ẹni tó bá ti ṣe àwúsù billahi minash shaitani rajim, ó ní ọ̀tá òun ni. Ẹ jẹ́ ká sọ pé àwúsù billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Nísìnyí, bàbá wa Kéwú Gba Gold, àwọn ni wọ́n ó kọ́ sọ̀rọ̀. Ẹ rí i pé ẹni bá mojú ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ ti wà lórí ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀, á ní kí wọ́n ó kọ́kọ́ sọ. Bí wọ́n ti jẹ́ alága fún Ittihadul Waizin náà ni wọ́n jẹ́ gbòógì nínú Rọ́bítà, àwọn ni wọ́n kọ́ sọ̀rọ̀. Lẹ́yìn eléyìí, bàbá wa Sheikh wa Abdullateef Juma láti Ọ̀yọ́, wọ́n ó sọ̀rọ̀ sí kejì. Ẹlẹ́ẹ̀kẹta, bàbá wa Mufti, wọ́n ó sọ̀rọ̀ sí kẹta. Ẹni tó ṣojú bàbá Mùdérò ni àwọn ni wọ́n jókòó yìí, bó jẹ́ gbólóhùn kan wọ́n ó fi sí i. Àmọ́ èmi náà ó wà á clear àwọn ọ̀rọ̀ míì èyí tí ó wà nílẹ̀ tí a sọ, tí wọ́n rò pé ó jọ bẹ́ẹ̀ tí kìí ṣe bẹ́ẹ̀. Nísìnyí, bàbá kí ó gba gold, bismillah. Ó ṣeun.
Warahmatullahi wabarakatuh. Pẹ̀lú orúkọ Ọlọ́run àti ànábì ẹ̀ àti gbogbo àwọn bàbá wa tí wọ́n rán wa wá nínú Rabitatul Ahimma, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin League of Imam and Alfas nílùú Ògbómọ̀ṣọ́. Ọ̀rọ̀ tèmi ò ní pọ̀ lórí ọ̀rọ̀ yìí, torí eléyìí ni ẹ̀kẹta tèmi á wá lù yìí nítorí ọ̀rọ̀ yìí. Àdúrà mi ni pé kọ́lọ́hun ó bá yanjú ẹ̀ síbi tí àlàáfíà ó ti wọ̀lú, kí Ọlọ́run ó bá wa yanjú ẹ̀ síbi tí òdodo á ti farahàn. Kò wá sí ibi tó lè yọjú sí látayébáyé. Ẹni tó bá jẹ́ olódodo lọ́dọ̀ àwọn ọ̀ràn kan, òpùrọ́ ni ó jẹ́ lọ́dọ̀ àwọn ọ̀ràn míì tọ́rọ̀ ò bá tẹ́ lọ́rùn. Àbí Ọlọ́run kó bá yanjú ọ̀rọ̀ náà. Sọ́lù ala nabiyyil karim. Ìràwọ̀ mélòó lélẹ̀?
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ní orúkọ àwọn bàbá wa ní rọ́bítọ̀ tí wọ́n rán wa wá. Ọ̀rọ̀ tèmi náà máa sọ kò ní pọ̀. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ wá bá wa, tí ẹ wá pàdé wa ń bí. Ọlọ́run má ṣà bá wa san yín lẹ́san olóore. Wíwá tí a wá, àwọn bàbá tí wọ́n rán wa wá, wọ́n ní ká wá gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ni, wọ́n ní ká wá dájọ́. Gbogbo tá a bá sì gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, a ní láti lọ, a ní láti fún àwọn tó ní ká wá gbọ́, a ṣàlàyé fún wọn tá a gbọ́. Bá a dẹ̀ ṣe wà ń bí, igun kan la rí nínú àwọn igun tí ó ọ̀rọ̀ yìí involve. Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní ọ̀gbẹ́jọ́ nìkàndá, wọ́n ní àgbà òṣìkà, òun ni onítọ̀hún. Bá a ṣe gbọ́ ti ẹ̀yin Rabitatul Aimma wal Ulama yìí, a ní nǹkan kan tá a fẹ́ sọ tí ó jẹ mọ́ ìdájọ́. Tá a bá sọ, á di alábòsí. Àmọ́ at the same time, èmi kàn fẹ́ pàrọwà sí wa gẹ́gẹ́ bí Sheikh Taofeek ṣe sọ, Akéwùgbà Gold, ká jọ̀ọ́ ká ní sùúrù. Nítorí tí ó jẹ́ a ní sùúrù ni wípé ohun tí ó ṣẹlẹ̀ yìí, gbogbo wa náà ni à ń rí ọ̀pọ̀lọpọ̀ ní orí social media. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a gbọ́ ń bí lénìí, ó tún yàtọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí à ń rí lórí social media. Àmọ́ ìyẹn ò fún wa láǹfààní pé kí á dájọ́. Bẹ̀tẹ̀ tó kan àwa ni pé, tó sì kan bàbá tí ń rán wa wá ni pé bóò ní ìfọ̀kànbalẹ̀ àti àlàáfíà yóò ṣe jọba láwùjọ inú ìlú yìí àti láwùjọ àwa tá a jẹ́ Mùsùlùmí. Àwọn ẹlẹ́kọ̀ọ́ sọ fún wa wípé ní al-alaqat tatalasha bisu ilfahami wasu itasarruf wasu idhanni. Díẹ̀díẹ̀ ni ìfẹ́ àti àjọṣe ó máa ń bàjẹ́. Bisu ilfaham, nígbà tí a bá ríra wa gbọ́yé, wasu itasarruf, àbí kéèyàn máa ṣe yàtọ̀ sí bó ti yẹ kéèyàn ṣe, wasu idhanni, tàbí kéèyàn máa da oríṣiríṣi àbá bú. Mẹ́tẹ̀ẹ̀ta tí mo sọ yìí, tí a bá dìímú, tá a bá lọ lò dáadáa, á rí i pé ọ̀rọ̀ tá à ń sọ yìí kò lè yẹ kúrò lórí mẹ́tẹ̀ẹ̀ta. Kí a jọ̀ọ́ ká ṣe sùúrù, ká fọwọ́nú. Torí Yorùbá ní abiyamọ tó ń bínú, tó gbé ọmọ rẹ̀ jù sọ sínú gìyàn ìrùn nígbà tí inú ń bí. Táìmù yòówù tínú abiyamọ bá rọ̀, nígbà tí ó bá padà débẹ̀ pé òun lọ gbé ọmọ, só lè bọ́mọ yẹn mọ́? Inú ẹ̀rùn ò ní rọ̀. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ yìí, pàápàá jùlọ láàrin ẹ̀yin tí ó já sí pé ẹ̀yin náà ni tí wọ́n bá fẹ́ kí nǹkan ó rọ̀, ẹ̀yin ni wọ́n ó ké sí. Tí wọ́n bá dẹ̀ fẹ́ kí nǹkan ó le, ẹ̀yin náà wọ́n ó ké sí. Ẹ dákun, ẹ bá wa fọwọ́nú títí tí àwọn àgbàlagbà tí wọ́n fi làákàyè àgbà tí wọ́n fi ṣe kíni, tí wọ́n fi bá wa dá sí, tí ó fi já sí pé ní Ọlọ́run ọba gbé ka ibi tí yóò mú àlàáfíà wá, tí ó sì mú ìfọ̀kànbalẹ̀ wá. Wasalaamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Ẹ jẹ́ kí a sọ pé alhamdulillah. Gbogbo àwa Mùsùlùmí Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ ká sọ pé alhamdulillah. Àbọ́lọ́hun ò ṣoore fún wa ni. Mo kí gbogbo àwọn bàbá wa tí wọ́n rán wa wá síbí báyìí lénìí. Tá a bá ń sọ wípé ní àwọn àwo ni wọ́n ní àṣẹ ẹ̀sìn nílẹ̀ Yorùbá lénìí, àwọn àlùfáà, àwọn imam tí Wọ́n ń jẹ́ Rabitatul A'imma wal Ulama. Tọ́lọ́hun bá sì fẹ́ kí ọ̀rọ̀ níyànjú, àìmọye ọ̀rọ̀ náà ló ti rí báyìí, kódà tó tún jù báyìí lọ. Nígbà tó dé àkàtà wọn, Ọlọ́run padà yanjú rẹ̀. Eléyìí náà, Ọlọ́run ọba yóò fi agbára rẹ̀ àti ògo rẹ̀ yóò bá wa yanjú rẹ̀. Mo fẹ́ ká nígbàgbọ́ kan, àpọ́nlé àwa mùsùlùmí. Àyà Kùránì kan sọ fún wa ní kuntu khaira ummatin ukhrijat linnas. Gbogbo yín náà lẹ́tí bá mi kà á délẹ̀ wọn. Ẹ̀yin lẹ́ dáa ju níta fi dá nǹkan mẹ́ta ni. Ẹ máa pa àwọn èèyàn láṣẹ dáadáa, ẹ dẹ̀ máa kọ́ tí ò dáa fáwọn ènìyàn. Ẹlẹ́ẹ̀kẹta, wa tu'minuna billah, ẹ nígbàgbọ́ nú Ọlọ́run. Ó wà ní walau amana ahlul kitabi lakana khayran lahum minhumul mu'minun wa aktharuhum fasiqun. Tábà wọnú àyà míì, àárí àyà kan tó sọ fún wa pé ní la khayra fi kathirin min najwahum illa alladhi amara bi sadaqati aw illa man amara bi sadaqati aw ma'rufin aw islah bayna nas. Àwọn nǹkan islah, ìdìde táwọn bàbá wa gbé wa dìde, ìdìde àtúnṣe ni. Mo fẹ́ béèrè, wọ́n ní á béèrè lọ́wọ́ yín pé ní ṣé yóò gba títúnṣe? Títúnṣe, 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 títúnṣe tá títún a sì tó lè la títúnṣe tá a béèrè, títúnṣe tá bàbá wa gbé wa dìde sí, òun náà ni títúnṣe òdodo. Òdodo la mọ̀ àwọn bàbá wa lánàá sí, orí òdodo ni wọ́n wà. Hadith Ànábì Muhammad, Ànábì ní àwọn èèyàn nínú àwọn nǹkan tó pa àwọn èèyàn kan run lánàá, òun náà ni pé ní ìsàsára fi ìmọ̀ dọ̀ìf, tí ọ̀lẹ tó bá jalè, akọ́mọ alẹ́ ìlàhàd, wọn ó dájọ́ lé lórí torí pé ní kò rẹ́ni tí ó gbìyà rẹ̀. Wáyé ìsàsára fi ìmọ̀ sẹ̀ríf, tábí èèyàn bá jalè, tàràkù wọn á fi ilẹ̀ pé náà ẹ má fọwọ́ kàn án. Ṣe é mọ̀ yí pé ní òdodo nu àwọn bàbá wa tán gbé wa dìde, ẹni òdodo ni wọ́n, ààyè òdodo ni wọ́n jòkó sí, iṣẹ́ òdodo ni wọ́n ń ṣe, á sì rí ìdájọ́ òdodo. Wassalamu alaikum.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Gbogbo wa ní àwa àpapọ̀ tó ṣe pé wọ́n gbé wa wá láti Rabitatul Aima wal Ulama bibilad Yorùbá, Edo wa Delta. Akọ́kọ́ kì í pé a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé, ẹ kú ọmọnìyàn ṣe. Kí nìdí ọpẹ́? Ìgbà tá a sọ wípé à ń bọ̀, ẹ welcome wa, ẹ jókòó pẹ̀lú wa. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yẹn wípé ẹ welcome wa yẹn, ẹ máa ń sọ fún àwọn student pé teacher tó wọ class, tó wá ń lo òkè, tó ń lọ ọlẹ̀, tó ń lo òkè, tó rí student táwọn èèyàn wá yọjú o, kò sí bó ṣe lè lóun mọ nǹkan tó, àti teacher àti student náà máa make class yẹn. Ìjókòó tá a jókòó, ẹ̀ lè jẹ́ kó ṣeé ṣe. A dúpẹ́ lọ́wọ́ yín. Naam, Anabi Muhammad sallallahu alayhi wa sallam, ó kọ́ alẹ́ ẹ̀kọ́ tó pọ̀ gan o. Inú mi dẹ̀ dùn pé àáfàá ní gbogbo wa. Mo jókòó, mò ń wò jókòó wa yìí, nǹkan tànàbí kọ́ wa yẹn kò fẹ́ ẹ̀rùn jáde. Anabi sallallahu alayhi wa sallam ó ní iyyakum wa zanna.
Fàyínà zọ́nà akdhabul hadith. Ẹ ti gbọ́ pé à ń bọ̀, ẹ ti wá fi síkùn àwọn tó ń bọ̀ yẹn. Ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn ló ń jáde ń bẹ̀ o. Authority ni wọ́n fẹ́ wá dájọ́ ni tá ń sọ fún ẹ bẹ́ẹ̀. Fàyínà zọ́nà akdhabul hadith. Ẹ wá gbọ́ gbogbo nǹkan tó ṣe kí wọ́n sọ. Àwa dájọ́, àwa dájọ́ rárá. Àáfàá tó sọ̀rọ̀ ní ìkọgun tọ̀dọ̀ yín, wọ́n mú àyà wá, wọ́n ní bisimilahi rahman rahim, Quran ní in ja'akum fasiqun binaba'in fatabayyanu. Nǹkan tá a wá ṣe nìyẹn. Àágbọ́tọ̀dọ̀ tí ìjà ò lè sẹ́ pé fẹ́ parí èèyàn kan, èèyàn kan ò lè bá rẹ̀ jà náà, kò possible. Wọ́n lẹ́lòmíì náà a máa gbọ́ tiẹ̀. Nǹkan tó ń ká ṣe nìyẹn. Àgbọ́ ti bí, àgbọ́ ti bí, àwọn òun dájọ́. Ọlọ́run bá ló pèrè lọ́ba adájọ́. Ọlọ́run ló pèrè bẹ́ẹ̀, ṣùgbọ́n a máa gbọ́. Àwa padà sọ́dọ̀ àwọn tó ṣe pọ́nrán wa pé àánàkúnmọ̀lá, àgbọ́ ilé, àgbọ́ ilé ẹ̀rí kan record, torí bó nǹkan tó bá bọ́lẹ̀ lọ́dọ̀ èèyàn kan, kámẹ́rà kò ní bọ́lẹ̀ lọ́dọ̀ ẹ̀, kò ní bọ́lẹ̀ gbogbo ẹ̀. Sọ àwọn àgbààgbà wọn máa jókòó, wọn máa gbọ́, wọn máa pìlì ẹ̀. Bàbá kúrò lọ́dọ̀ yín bí a máa tún débò mí o. Kò ń ṣe pálábòsí ni wá o. Ẹ̀hẹ́n, má rò pálábòsí ni wá náà, ṣalábòsí, nítorí èèyàn kan ṣòun dájà, èèyàn méjì náà ló máa jà, tá a máa wá ní kí ló ṣẹlẹ̀ ń bí, kí ló ṣẹlẹ̀ ń bí. Ọlọ́run á pẹ̀lú wa. Ẹ nǹkan kan tí mo kàn fẹ́ sọ, àwa mùsùlùmí a ní problem gan. À ń rò pé bí ànìkan là ń ṣe Nàìjíríà, à ń rò bẹ́ẹ̀, à ń rò bí pé ànìkan là ń ṣe Nàìjíríà. Tán bá wá sọ pé èèyàn kan wá ṣe ìpàdé kan lọ́dọ̀ wa, èèyàn yẹn wá, mi ìfẹ́ dárúkọ ẹ̀ ni, ó ní all the terrorists are Muslims, but not all the Muslims are terrorists. Kò sí jàgídíjàgan ní ẹ̀sìn Islam o. Ẹ dákun tó rọ Ọlọ́run, ẹ dákun. Tó bá ṣe pé ọmọ kékeré kan ní wọ́n rán tọ́nà fẹ́ bá ẹ sọ̀rọ̀, ẹ jẹ́ ó sọ atata tó tó ẹ. Mo ti ń rí àwọn òjókòó, mo ń rí àwọn oríṣiríṣi àwa bí wọ́n á jà o, torí pé èrò tiẹ̀ yẹn akbabul hadith ni. Àwa jà wọn ní gbogbo ọ̀tún òsì ọ̀nà sọ, àwa gbọ́ bọ́rọ̀ ṣe rí nìyẹn. Èmi ni mo kéré jù ní gbogbo àwọn ìgbìmọ̀ tán gbé dìde yìí. Kí wá kúrò nílé pẹ̀lú gbogbo màṣákọ̀tà pàdé lọ́nà yẹn, kó wá ṣe é péré la wá ṣe ń bì. Àánú nù nù, ẹ dákun. Lẹ́ẹ̀kan sí, mo kì í, mo kì í, ẹ ṣé, ẹ kú ọmọnìyàn ṣe. Ìgbésẹ̀ tàwa yìí náà, kò sẹ́ni kankan tó yẹ pé máa rí kíta náà nínú wa. No, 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 kò sí. Ẹ ti sọ àwọn oríṣiríṣi nǹkan tó lè mú kí ìgbénú báyàn. Àwa dájọ́ o, mo tún fi ń rinlẹ̀, àwa dájọ́, àwa gbọ́ ọ̀rọ̀ ni. Kọ́ ló ń sọ gbogbo wa. Ìsìláàmù yìí, ẹnì kankan kò ní tọwọ́ wa bàjẹ́ o. Àná àbíjẹ tata jáde ńlé, ọ̀nà tá a rìn yẹn jìn. Wọ́n ń sọ pé ṣé bí wọ́n tún jẹ́ ìdúnà fi sabilillahi bí amwalikum wa anfusikum tí Kùránì sọ, jihad làwa ń ṣe yìí lójú ọ̀nà yìí, pẹ̀lú ẹni tó ṣe pé ń wa mọ́tò, pẹ̀lú gbogbo wa, gbogbo aló rẹ̀. Ṣé ìgbésẹ̀ táwa gbé yìí lórí ìbàjẹ́ ni? Kí ló mọ̀ ọlọ́jà kíkú ṣẹ́ ká mẹ́, kí ikú kó káṣẹ́ rí mẹ́ lọ? Iṣẹ́ òní wọ́n ṣe tó ní kíkú ṣẹ́ ká mẹ́ lọ. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Yorùbá ní òkun ò ní wóruru tó ṣe bí ẹ̀yin àgbàlagbà ọ. Abẹ ẹ ṣe sà, abẹ Ọlọ́run, abẹ Ọlọ́run, abẹ Ọlọ́run, atúnfi Ọlọ́run bẹ Ọlọ́run. Ìgbésẹ̀ tàwọn bàbá yìí, Ọlọ́run níjó já sásán nílùú Ògbómọ̀ṣọ́ o. Mi ò gbá mi yẹn dáadáa wàlẹ́, mi ò gbá mi yẹn dáadáa. Ìlú lágbára Ọlọ́run, ìrọ̀rùn, ìrọ̀rùn gẹ́gẹ́ bí Islam. Nígbà tá à ń ka kéwú ní sanawula wa, ó ní Islam o ma'khudun mina salama.
Ó wá ní wàṣíhárùl mùsùlùmí na salam. Ìtumọ̀ ẹ̀ ní pé ẹni ibi tẹ́ ọ bá ti rí pé àlàáfíà ń bẹ, mùsùlùmí ló ń gbé bẹ̀. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ọlọ́run jẹ́ ká máa gbé pẹ̀lú ìṣòro Ọlọ́run pẹ̀lú wa. Wasalaamu alaikum wa rahmatulahi wa barakatuh.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه. Mo kí gbogbo àwọn bàbá wa ní Ògbómọ̀ṣọ́ ní orúkọ bàbá wa President General League of Imams and Alfas nílẹ̀ Yorùbá, àti ní orúkọ bàbá wa Secretary General League of Imams and Alfas nílẹ̀ Yorùbá, àti ní orúkọ ọ̀gá wa, àfáà wa, bàbá wa, Sheikh wa Habibullah Adam Al-Alori, Mudirul Markaz. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n ní ká ṣe àdúrà fún ìlú Ògbómọ̀ṣọ́ wípé Olúwa ò ní jẹ́ ó bàjẹ́, Olúwa ò sì ní jẹ́ ó dàrú. Wọ́n ní ká ṣe àdúrà fún bàbá wa ọba Ṣọ̀ún. Olúwa jẹ́ kí wọ́n lo ọlá náà pẹ́. Ọlá masha Allah la quwwata. Ẹ rí pé gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ tá a jọ wá, wọ́n sọ níwọ̀nba níwọ̀nba. Ìwọ̀nba náà ni tèmi ò jẹ́, àmọ́ àlàyé máa wà nú ẹ̀. Àlàyé tí ó wà nú ẹ̀ ni wípé mo tẹ̀ rò pé a rí nínú àwọn tí wọ́n sọ̀rọ̀ kí wọ́n dúpẹ́ lọ́wọ́ League of Imams ilẹ̀ Yorùbá lórí gbígba Lèmọ́mù Habib. Ẹ rí pé conference tá a ṣe, àwọn èèyàn ń pè wáyé pé báwo la ṣe manage lèmọ́mù méjì. Wọ́n ní ṣúgà ṣé yóò fún ní yàrá àbí ò ní fún? Ṣúgà ọ̀gá tọ́líàmà ní ṣúgà kìíní kan tọ́líàmà ní. Nígbàtí ìmáàmù Habib dé, a fún ní yàrá, ó dẹ̀ wà pẹ̀lú wa. Eléyìí ń túmọ̀ sí wípé àwọn méjèèjì ọmọ àwọn bàbá ní líìgì ni wọ́n. Ṣùgbọ́n ẹni bá lé sí ọ̀rọ̀ Yorùbá ní kì í máa kánjú. Gbogbo asúnmọ́ba ní máa ń lo orúkọ ọba lọ́nà tó dáa àbí lọ́nà míì. Wọn ò dẹ̀ ṣe é jiyàn lórí ẹ̀ nítorí pé ó kú súnmọ́ba. Ó lè ní kábíyèsí ní ká ṣe báyìí. Ẹni tí ó bá lè lọ bá kábíyèsí ní sọ pé ń gbọ́ ẹni ká ṣe báyìí. Ṣé rí gbogbo ohun tá à ń wò yẹn, kò mi ò lè dínà yín tọ́lẹ́à wípé kì í ṣe ọmọ mi. Gbogbo ọmọ lèèyàn máa bí, èèyàn ó bí èyí tó rọ̀, èèyàn ó bí èyí tó le. Àmọ́ ńjọ́ tí èyí tó rọ̀ tí ń bá ń sọ̀rọ̀, tó wá pé bàbá ẹ̀ nìyí, yóò sọ pé bẹ́ẹ̀ ni, èmi ni mo bí. Ńjọ́ tí èyí tó le bá ń sọ̀rọ̀, o ò lè dínà yẹn nítorí pé Ọlọ́run sì lè padà rọ̀ kó fi rọ ní tó fẹ́ lọ́la. Ní tó fi ní dínà yẹn nìyẹn. Now, mo ti kọ àwọn ìbéèrè kan tá a máa padà béèrè ń bò míì nínú tí a ò gbọ́ rí tá a dẹ̀ padà gbọ́, á bó ń tọ̀hún léèrè. Wọ́n sọ̀rọ̀ nípa threatening of life látọ̀dọ̀ ẹni tó jẹ́ PA imam. Wọ́n sọ̀rọ̀ bí imam ṣe ń pe gbogbo àwọn líìgì ní ẹlẹ́bọ. Wọ́n sọ̀rọ̀ bí imam ṣe sọ wípé kò sí tó ń jẹ́ League of Imams and Alfas. Abiléèrè ó dẹ̀ ń wá líìgì nìbàdàn ní headquarter. Ó ń sọ wípé òun ò lè bá tó ń jẹ́ líìgì ṣe. Wọ́n sọ̀rọ̀ ń pa ẹ̀ náà. Èyí tí wọ́n tún sọ ń pa ẹ̀, ó dàbí pé mo ti dáhùn yẹn ni wípé Mo wá kí Jímọ̀ bíbí ẹ̀ẹ̀mejì, mo dẹ̀ sọ wípé kì í ṣe mi. Lẹ́yìn ijọ́ tá a ti jọ wí láwà ní nílùú Ògbómọ̀ṣọ́ mi báyìí tí mo ti wá, ìyìn tí ìwọ ìlú Ògbómọ̀ṣọ́ yìí wá again. Wọ́n sọ̀rọ̀ ń pa mo máa ń ṣe backing, particularly níjọ́ tí bàbá Ìmáàmù Ẹ̀gbá sọ̀rọ̀. Tí èèyàn bá joyè wàkílù, ó yẹ kó má jẹ́ kí nǹkan ó dàrú ni. Ọfà tí máa ń bá gbogbo ẹni tó bá jẹ́ wàkílù pọ̀ gan, nítorí pé ọ̀rọ̀ gbogbo ayé wọn lòun ní kó wá sọ. Àwọn tí wọ́n dẹ̀ ní kó sọ, wọ́n á sọ tó fẹ́ sọ fún wọn wá lúgọ. Ìmí ìwà ìdáyà ló máa béèrè lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run, èyí tí mo fẹ́ sọ yìí, wọlá wípé ipò àmọ́ náà ipò tá a gbà àtorí àga tá a jókòó ni mo fẹ́ fi sọ eléyìí o. Níjọ́ tí bàbá ìmáàmù bàbá mi ní ìdórí àga wàkílù tí mo wà lẹ́gbàá lógùn, aṣọ tó yẹ kí wọ́n wọ̀ ni, pàápàá jùlọ tilẹ̀ Yorùbá yìí. Àwọn àti bàbá Shehu Adam wọ́n jọ ń káàkiri níjọ́ tí wọ́n ń dá líìgì lẹ̀, wọ́n jọ ń káàkiri ni. Tí wọ́n bá sọ pé àwọn lọ́wọ́n fẹ́ jẹ lìmọ́mù, àwọn lọ́wọ́n fẹ́ jẹ wàkílù ilẹ̀ Yorùbá, kò sẹ́ni tí ó bá wọn sọ pé kí wọ́n má jẹ. Lópin ìgbà tó yẹ pé aṣọ tó wáyẹ kàn wọ́n wọ̀, wọ́n bọ̀ sí àwa lọ́rùn. Tá a bá rí wọn nínú ìṣòro kan, á yọ wọ́n kúrò ńbẹ̀ ní tá a bá jọmọ rí. Ọmọ aburú ní máa ń fi bàbá ẹlẹ́ pẹ̀lú ìṣòro. Nígbà tó lọ́wọ́n ọ̀dẹ̀ ṣíwá lọ́mọ aburú ajáde. Mò ń bẹ bàbá wa Ṣọ̀ún ni tí à ń bá rí bí wọ́n ṣe ń jọ́ náà. Ní kì í sábà bẹ̀ yan o, tí ń bá wà fọ́tì o. Àmọ́ a ti padà rí pé tí bàbá sọ yẹn ó pọ̀ jù, torí gómìnà ìpínlẹ̀ Ògùn ni wọ́n pè mí, SSG dẹ̀ pè mí, èmi dẹ̀ ni consultant on Islamic Affairs in Ogun State. Ọ̀rọ̀ ẹ̀sìn ló ti dọ̀rọ̀ ẹ̀sìn, èmi ni gómìnà ní kí wọ́n pè pé ń gbọ́. Wọ́n bá send clip yẹn sí mi, mo rí, mo ní ha, subhanallah. Ọwọ́ mo wá ní kí wọ́n pe gbogbo àwọn imam lẹ́fí máa rí àwọn ìmáàmù tí wọ́n jẹ́ orígun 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 lẹ́gbàá tí wọ́n jókòó ń jọ́ náà lọ́hùn. Mo ní tí èèyàn bá dáràn ọ̀rọ̀, ọ̀rọ̀ ni wọ́n fi ń tàn. Ọ̀ràn ọ̀rọ̀ léléyìí, ọ̀rọ̀ náà la máa fi tàn. Nípàdé eléyìí, wọ́n ní ọ̀rọ̀ wo? Mo ní à máa bẹ̀bẹ̀ ni. Kò sẹ́ni tí wọ́n sọ eléyìí sétí ẹ̀ tó máa gbọ́ tí ò ní mọ̀ pé ọ̀rọ̀ ńlá ni. SSG, ẹ má worry, láàrin wákàtí 2 ẹ rí release míì tí ó jáde. A send kan sí wọn SSG, nítorí pé SSG wa àti bàbá wa Ṣọ̀ún, wọ́n jọ ọ̀rẹ́ jọ ni wọ́n, wọ́n jọ Redeem jọ ni wọ́n, àti SSG wa àti governor wa. Ọ̀rọ̀ yẹn ò bá le, ṣùgbọ́n bàbá tí ò bá ṣumí tí ò dáa fọmọdé, ọmọdé náà ò ní kọmí tí ò dáa fún. Tó yẹ pé bàbá tí ò dáa tẹ́lẹ̀ ní bí wọ́n ṣe pè mí, mi ò ní fèsì. Àmọ́ bàbá ìmáàmù Ẹ̀gbá ẹ̀ dáa sí wa púpọ̀. Àmọ́ ẹ rí pé mo sọ gbólóhùn kan bẹ̀, mo ní tọ́líyá ni ò tètè sọ fún bàbá wípé ọ̀rọ̀ ti kú òní tí bàbá ń sọ yìí. Tí bàbá bá ń sọrú tí wọ́n ń sọ yẹn, tí wọ́n ń títàrọ ọmọ mú wọn pé wọ́n ń fìyà jọmọ mi, níbi tọ́rọ̀ dé dúró, ó yẹ kí tọ́líyá sọ fún wọn pé kò rí bẹ́ẹ̀ mọ́, wọ́n ń dáràn sí òun ní lọ́rùn ni. So nípàdé eléyìí, ìyẹn lọ bẹ́ẹ̀, adẹ̀tán ọ̀rọ̀ yẹn, Olúwa sì ní kí kó lọlẹ̀ díẹ̀. Bàbá wa Bello, wọ́n ní wọ́n yọ àwọn tán, Ọlọ́run ni ò yọ àwọn, torí pé wọ́n kọ lẹ́tà kí wọ́n yọ àwọn. Ó túmọ̀ sí wípé orí òdodo lẹ́wà. Tẹ́ ẹ̀ bá sí lórí òdodo, bí wọ́n ṣe yọ yín yẹn ní Ọlọ́run ó kún wọn. Àmọ́ nítorí wípé ẹ ò ṣàbòsí, Olúwa ní mi ò yọ yín, àbá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bàbá wa sẹ́kítírì, àwọn ni wọ́n sọ ọ̀rọ̀ tí mo kọ́ sọ, ọ̀rọ̀ ẹlẹ́bọ, ọ̀rọ̀ nǹkan nǹkan yẹn. Àwọn bàbá wa tí ìmọ̀ wọ́n mọ̀rọ̀ sọ púpọ̀, wọ́n sọ̀rọ̀ tí tó pọ̀, bí ọ̀rọ̀ méje ni wọ́n sọ, tá a dẹ̀ kọ sí ilẹ̀ tí a padà lọ bèèrè níbòmíì. Àmọ́ lọ́ba níkà, èèyàn ò gbọ́dọ̀ má nírú wọn nínú ilé. Téèyàn bá ní irú wọn nínú ilé, yẹ kí èèyàn lọ ọbẹ̀ Ọlọ́run ẹ̀pẹ́ Ọlọ́run já ní irú lọ́ba níkà yìí náà.
Nítorí wípé kì í ṣe gbogbo ẹni tí wọ́n ń pè lọ́mọ àlè lọ́mọ àlè, kì í sì ń ṣe gbogbo ẹni tí wọ́n ń pè lọ́mọ ọkọ lọ́mọ ọkọ. Níjọ́ kan ẹnìkan bá mi jà, ó ní ìran àwọn ṣúgà Haúsá ni, mi wá fèsì. Níjọ́ tó máa fẹ́ bá wa sọ̀rọ̀, àṣé òun gan ni ìran Haúsá. Àwa dọ́dọ̀ bàbá wa Ọ̀rúnṣolú, ìmáàmù Ẹ̀gbá tàná, wọ́n wá ní agboolé 10, agboolé 11 ló ń bẹ ní Mọ́kọ́lá. Agboolé báyìí Tápà ni wọ́n, agboolé náà ṣe ń pè ní ìsàlẹ̀ Tápà. Agboolé báyìí báyìí ni wọ́n, Ìsẹ́yìn làwọn ti wá. Agboolé báyìí báyìí ni wọ́n. Ìwọ tó pé èmi Haúsá, agboolé yín Haúsá ni wọ́n, àtìrandíran yín Haúsá ni. Aṣọ ọmọ àlè ní ń pèèyàn ní ọmọ àlè. So lọ́ba níkà yìí, Olúwa kí ó bá wa dúró tì yín. Mùsùlùmí òdodo ní ẹ̀rí pé ibi tí wọ́n láǹdì ọ̀rọ̀ wọn sí ni wípé Ọlọ́run nìkan ló ní nǹkan òdúdẹ̀ ní déédéé o. Afẹ́kẹ́ ẹ ṣòdodo o, afẹ́kẹ́ ẹ ṣòdodo o, afẹ́kẹ́ ẹ ṣòdodo o. Òdodo ni wọ́n lò nílùú Ọ̀fà bó ṣe gbóná tó lọ́gbọ̀n ọdún tólúwa fi parí ẹ̀. Ṣé rí ohun tó burú jù ní kíyàn ṣẹ̀ kó má mọ̀ pé òun ṣẹ̀, ìyẹn burú. Apology tí mọ́mù Tọ́léyà ṣe lánàá, mo wò fúnra mi, is not apology. Nílẹ̀ Yorùbá, wọn kì í máa ń rí ọba fín. Lọ́dọ̀ tiwa lẹ́gbàá, tá a bá lọ sí Ẹ̀gbá tí kábíyèsí bá pè wá, bàbá ìmọ́mọ́ Ẹ̀gbá tàná tó kú, 98 years ni wọ́n lò. Síbẹ̀ náà wọ́n ó dọ̀bálẹ̀ níwájú kábíyèsí báyìí, wọ́n ó dẹ̀ àákí kábíyèsí, gbogbo wa náà lájọ kúnlẹ̀ lájọ kí wọn. Bàbá tèmi náà débẹ̀, 90 years ni wọ́n, wọn ò ṣe tiwọn ní lọ́tọ̀. Àwọn bàbá ilẹ̀ Yorùbá wọ́n ní arọ́bàfín ni. Wọ́n wá ṣe wá sí ìmọ̀ bóyá Ògbómọ̀ṣọ́ iná wá ṣe wá sí ẹ tó lò tó bá já sí wípé a ò rí àwọn ẹni tí ń sọ̀rọ̀ sí èèyàn létí. Bá a ṣe ń bọ̀ yìí, àwọn èèyàn ti pe àwọn èèyàn bí ṣúgà ló ń bọ̀ o, ẹ mú lẹ́nu o, ẹ sọ̀rọ̀ o, ìlú láwà, ó gbọ́dọ̀ wáyé bẹ́ẹ̀. Àwọn tí máa ń gbó èèyàn létí ni wọn kì í fẹ́ jẹ́ kí èèyàn ṣàṣeyọrí. Mufti Ọ̀yọ́dà, wọ́n ti dìde, ọmọ akínlà wọn náà, torí pé ńjọ́ tí wọ́n ń sọ̀rọ̀ àfá àwọn náà, wọ́n ní mi ò ní dìnáyà àfá mi. Àfá mi ní Sheikh Habib Adam, ẹ̀ẹ́dẹ̀ lè sọ̀rọ̀ ẹ̀ bá kan létí mi, ó wà mí létí. Bẹ́ẹ̀ ni ẹni tó bá jẹ́ ọmọ rẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ ọba Ghandi létí ẹ̀ láìdá, kínú ẹ̀ máa wá dùn, torí pé Yorùbá sọ yí pé àrọ́bà fín mo bẹ̀ wá. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nǹkan kan o. Níjọ́ tí ogun lé ànábì náà, ànábì ń béèrè lọ́wọ́ ara ẹ̀ pé ta ni mí? Ọlọ́run ṣe bó dẹ̀ sọ pé ó wà pẹ̀lú mi. Ọlọ́run ní mò ń bẹ pẹ̀lú ẹ̀. Ẹni tí ń bá ń jagun lọ́wọ́ yóò ṣì ọ̀rọ̀ sọ, ẹni tí ń bá ń jagun lọ́wọ́ yóò ṣì rìnrìn, ẹni tí ń bá ń jagun lọ́wọ́ yóò máa rò pé tóun ń sọ èyí tó dáa ni. Àmọ́ àwọn ipò kan wà láyé ayé àtijọ́ tí èèyàn bá pé 60, wọn kì í fi ìran síbẹ̀. Òun náà ní láti làdáni àti ìmọ̀. Ṣùgbọ́n tí a bá ti fi ọmọdé sórí ipò, ó gbọ́dọ̀ ní àwọn àgbààgbà lẹ́gbẹ̀ẹ́ tí ó máa tọ́ àti sósì. Ìjọ tí èèyàn bá ti wá mú àgbà inú ilé, ìjọ tí èèyàn bá ti mú àgbà inú ilé ẹ̀, kó fi sẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, kó fi sẹ́gbẹ̀ẹ́ òsì. Ìjọ tí èèyàn bá ti kó ọmọdé rúra, ìjọ tí èèyàn bá ti kó ọmọdé rúra, ọmọdé tó kó ọmọdé rúra, ìwọ ọmọdé ni ó máa wù, káàkiri ọmọdé ni ó máa wà lórí ẹ̀, ìrìn ọmọdé ni ó máa rìn, ọ̀rọ̀ ọmọdé ni ó máa sọ. Àmọ́ ọmọdé tó bá kó àgbàlagbà rúra,
Ọ̀rọ̀ àgbàlagbà ni ó máa sọ. Ẹ̀yin bàbá l'Ógbómọ̀ṣọ́, ní orúkọ bàbá wa President General, orúkọ bàbá wa Secretary, bàbá wa Mudiru Markaz, bàbá wa Imam àgbà nílùú Ìbàdàn àti gbogbo ní Ọ̀yọ́ State àti gbogbo àwọn bàbá wa, wọ́n ní ká kí n pé ẹ kú iṣẹ́, wọ́n ní
ká kí n pé ẹ kú sùúrù, wọ́n ní ká kí n pé ẹ kú faradà, wọ́n ní ká kí n pé ẹ kú ìfi ọmọ ènìyàn ṣe. Wọ́n ní ká sọ fún yín pé ọba tó ní yín yóò gba iṣẹ́ àti ìṣe yín àti ẹ̀sìn yín, yóò gbà ní bàdà o. A ò sì ní kánjú kú o. Ọlọ́run á wà pẹ̀lú wa o. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
So ẹgbẹ́ tí ìjọba máa ń lọ náà méjì. Bàbá wa Parapọ̀ yí àdínì ilẹ̀ Ògbómọ̀ṣọ́, wọ́n kí àwọn bàbá wa tí wọ́n jẹ́ aṣojú League of Imam and Alfas tí wọ́n rán wá lábẹ́ bàbá wa alága fún gbogbo rọ́bítà àti akọ̀wé àti bàbá wa Mudir. Lẹ́yìn ìgbà tí bàbá wa bá dúpẹ́ tán, àmọ́ síwájú kí bàbá wa Parapọ̀ yí àdínì Alhaji Surajudeen Alim Parapọ̀ yí àdínì, bàbá Ṣùgá ilé mọ̀ jẹ́ Pàkòyí ní Ẹ̀gbá tẹ́ mọ̀ jẹ oyè míì, àmọ́ nílẹ̀ yìí oyè àdínì ní Pàkòyí. Àwọn bàbá alátọ̀yọ́ wọn gbọ́dọ̀ sọ pé òsì ti ń jẹ́ Pàkòyí, àbí mo parọ́ ni? Oyè àdínì náà ni. A dúpẹ́ pé ẹ gba ìmáàmù àgbà fún ààfin ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ìmáàmù àgbà fún Ṣọ̀ún ilẹ̀ Ògbómọ̀ṣọ́, Sheikh Habibullah Ahmad Tijani Mahmood Ayilara, adúpẹ́pẹ́ gbà á lálejò. Bàbá Pàkòyí, ẹ wá dúpẹ́ fún àwọn jàmáà tí wọ́n wá. Bàbá wàkílù ni wọ́n ní kẹ́ ẹ dúpẹ́. Wọ́n ní kẹ́ ẹ dúpẹ́ torí pé bàbá wàkílù ti wò pé à níbo ni ẹ ti rí wọlé ọláńgbà sí lọlé wọn, wọ́n tẹ́ wọn sókè jọba yìí.
Ẹ̀dá kẹjá yóò bá Ànábì Muhammad. Ẹni tí ìjókòó Yorùbá tí ìsúnkó ní sallallahu alayhi wa sallam. Akí Ọlọ́run, akí Ànábì wa Muhammad, akí bàbá wa ọba Ghandi Wọlé ọlá. Ẹ̀lákẹ̀kú mbẹ́ ẹ̀yin lẹ́ ní kí n sọ̀rọ̀, yìí fẹ́ sọ nǹkan kan, wàhálà yìí fẹ́ sọ nǹkan kan jẹ́ pé bàbá wa Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ sọ́ntìlì Ògbómọ̀ṣọ́, ọlọ́mọṣẹ́ àjẹkárí bàbá pẹ́. Mo kí gbogbo àwọn bàbá bàbá wa yìí tí wọ́n wá sójú gbogbo rọ́pù tọ́tìlẹ̀ ayé wá wal ulama fún tilẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá. A kí yín púpọ̀. Ọlọ́run ọba tó ní ẹ̀san ní ọba àsan yín lẹ́san. Bàbá wa Ṣùgà, sẹ́rí tẹ́ ẹ ṣe lónìí, ẹ̀yin ò lè mọ iyì rẹ̀, ṣùgbọ́n Ọlọ́run tó ní yín ńlọmọ déédéé bí ẹ̀san tẹ́ ẹ ṣe yìí ó sì tó, torí ẹrù tó wúwo tọ́pọ̀ ilẹ̀ rọra gbé sọ̀kalẹ̀ lórí yín jẹ́ẹ́jẹ́ nírọ̀lẹ́ yìí. Wàláhí tallahi sùnbìlẹ̀ sí láhùwà, torí pé ìmáàmù Tọ́líàt ó di ẹrù tọ́pọ̀ lé lórí l'Ógbómọ̀ṣọ́ báwọn èèyàn ṣe ń sọ. Ṣùgbọ́n mo kí yín kú oríire pé Ọlọ́run bá yín bọ́ ọ́lẹ̀, torí gbogbo wa tí ń wù ní ọ̀rọ̀ orí social media tọ́pọ̀lọpọ̀ ń gbọ́, àwa tí a wà nínú ilé láàmọ̀ bí ṣe ń fẹ́ nìkọ̀ọ̀kan yín bò sí níta. Ṣùgbọ́n nísìnyí agbọ́rọ̀ ẹnu yín kò fẹ́ jọ déédéé tóun fi ń wù níwà pẹ̀lú yín. A kí yín kú oríire.
Ọlọ́mùsà bá dúpẹ́ fún gbogbo yín. Láì ní máa dákọ ẹnìkọ̀ọ̀kan, torí pé ọ̀rọ̀ yìí àtìsàlẹ̀ àtòkè àti ibi tó dé yìí kò sí ètí ọ̀sẹ̀ yìí ní ń bẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ṣetán tí ó ní ọ̀rọ̀ yóò yanjú ni. Ìjókòó tẹ jókòó yìí lẹ́gbẹ̀ẹ́ kan, àwọn ọ̀bá ní ọ̀rọ̀ ti kọjá bẹ́ẹ̀, torí ń tọ́pọ̀lọpọ̀ fọkàn sí náà lẹ́yìn sì sọ jáde pé wọ́n wá pààrọ̀ wa sùúrù fún wa, wọ́n wá fún wa sùúrù níbi tọ́rọ̀ dé dúró yìí. Sọ̀rọ̀ sùúrù ni mọ́, kò sì sí sùúrù ò lè ṣe. Wọ́n léyìn ò ní ṣe sùúrù kí nǹkan rẹ̀ ó bàjẹ́. Sùúrù tá a ṣe lẹ́nu yìí náà, iná ló mú àǹfààní àsìkò tọ́lọ̀ ní kẹ́yìn náà wá ìtẹ̀fìrá ìwọlé. Torí tá a bá ṣe sùúrù ni, bóyá tìkàtìkà ni wọ́n bá ti ní ẹ sáàrọ̀ ayútọ̀ báyìí. Ṣùgbọ́n a kí yín, àwa náà wá kí ara wa sì kí Ọlọ́run, a tún kí ọba wa lẹ́ẹ̀kan sí i, torí pé bàbá ń sùúrù ni, bó ṣe wá ṣe sùúrù ni, àwa afọlọ́run àfi bí Ọlọ́run fún wọn, Ọlọ́run jẹ́ wọn láṣeyọrí. Ẹ̀yin náà tẹ dáwọ́lé yìí, Ọlọ́run jẹ́ láṣeyọrí ń bẹ̀. Bàbá wa sojú akíyín láti bí oṣù kan ìlà tí ń sọ̀rọ̀ ìgbàlejò, láti bí oṣù kan àbí jù bẹ́ẹ̀ lọ ìlà tí ń sọ̀rọ̀ ìgbàlejò yìí. Kọ́lọ́n tó ní òní yìí náà ni gbogbo ìrìn àjò tí wọ́n rìn, Ọlọ́run wá fi tú wọn láṣìírí, torí pé bí ó bá sọ̀kalẹ̀ sí déédéé bó ṣe sọ̀kalẹ̀ sí yìí, táwọn náà padà jókòó báyìí, ayé ó túmọ̀ rẹ̀ sí nǹkan míì, pé Ọlọ́run tú wọn láṣìírí nù. Ṣùgbọ́n fúnra Ọlọ́run tí ò tú wọn láṣìírí pé gbogbo tí wọ́n ń ṣe ní kọ̀rọ̀ tí wọ́n wá jáde sí gbangba, àbáyé dúpẹ́ fọlọ́run. Gbogbo ìrìn àjò tẹ́ẹ̀mọ́ rìn pátápátá, Ọlọ́run jẹ́ ẹ̀sìn. Àwọn nìkan wá kọ́, àwọn bàbá wa kan náà ń bẹ táwọn náà sí nítòsí. Bàbá wa ààrẹ mùsùlùmí tilẹ̀ Ògbómọ̀ṣọ́, bàbá wa Báṣọ̀run tilẹ̀ Ògbómọ̀ṣọ́, Alhaji wa Abdulfatai Ọmọ́táyọ̀ Buhari àti Alhaji wa Abdulaziz, Prince Abdulaziz Ọládìran àti bẹ́ẹ̀ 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 lọ, Alhaji Waska, gbogbo wọn a fi bàbá wa aṣojú àfi kí gbogbo wọn, gbogbo àwa ìmáàmù ìkànsù lápapọ̀. Ẹ̀yìn tí àwọn àgbàlagbà ní èèyàn mẹ́wàá ń lọ lọ́ọ̀kan, ẹnìkan wá dúró, ó ní ẹwà àwọn tí ń lọ wèrè mọ́ níwọ̀n náà. Bàbá wa lọ́yọ̀ọ́ ní wèrè kọ̀wọ́ rìn. Gbogbo àwa tí ń jẹ́ ìmáàmù ìkànsù lápapọ̀ tí ìmáàmù Yunus Tọ́lẹ́àtù Balógun mọ̀sán, gbogbo apátápátá kọ̀yìn sí Balógun ní ajá náà sì ní sẹ́rẹ́ ìdúlẹ̀ kan, èmi ní parakò yìí mọ̀ pé ẹ̀tì ẹ̀mọ̀ mi gbogbo ẹ̀sà mọ̀ mi jọ awéláwà ní babalàdáni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo wa, kí ló dé tá a padà lẹ́yìn Tọ́lẹ́àtù? Kí ló dé tá a padà lẹ́yìn ẹ̀? Ṣé wà àtiwá ló burú bẹ́ẹ̀ ni àbí wà àti ẹ̀ ló burú? Because àwa tá a jọ ń lo Ògbómọ̀ṣọ́ bọ̀, gbogbo wa náà la tún jọ dúró yìí. Kí ló dé tóun ò rí tí ò bá wa rí lò? Kí ló dé tóun ò bá wa rí Ògbómọ̀ṣọ́ lò, tó jẹ́ pé àwa tá a wá ń lò ó bọ̀ náà la tún wá jọ dúró lẹ́gbẹ̀ẹ́ kan, òun náà tún wá dúró lẹ́gbẹ̀ẹ́ kan? So Ọlọ́wọ́ fún yín sẹ́sẹ̀, Ọlọ́wọ́ bá yín yanjú ẹ̀. Ọ̀làkùnkùn ìfẹ́ sọ̀rọ̀, ìfẹ́ sọ̀rọ̀. Ẹ dákun, ẹ bá ń ayàtà kùrìsí ẹyọ kan, ayàtà kùrìsí ẹyọ kan fún gbogbo àwọn bàbá bàbá yìí. Wọ́n fi lé sílẹ̀, wọ́n fi ààyè sílẹ̀, wọ́n fi ẹ̀mí wọn lẹ̀. Bàbá wa wọ́n ní tùjá ìdúnà fi sabilillahi, wọ́n ní sẹ́yìn tí wọ́n ń pè bẹ́ẹ̀ náà ní ìrìn àjò táwọn ń rìn káàkiri, ipe ibi táwọn ti ń bọ̀ ọ̀nà tó jìnnà ni. Bàbá iná ni ìjagun sójú ọ̀nà tọ́lọ́ náà ni Ọlọ́run tó wá ní ẹ máa rí ṣe báyọ̀, Ọlọ́run jọ́ rẹ̀ yín láíláí. Ẹ̀dákẹ́jẹ́ apanupọ̀ ká ṣe bísímìláì ayàtà kìrìsì yọ ẹyọ kọ̀ọ̀kan fún wọn. Bisimilahi rahman rahim. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum.
ولا يحيطون بشيء من علمه إلا بمن شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. Ẹnì kọ̀ọ̀kan tiwa náà, káwa náà ṣe áyàtá kùrìsí ẹyọ kọ̀ọ̀kan. Ìtí òjò ṣe ni pé ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀ lójú àwọn kan, wọ́n ti lọ, ṣùgbọ́n àwọn tọ́lọ́run wá ṣẹ́kù yìí, gbogbo ìgbà tọ́rọ̀ yìí ó parí mọ́jọ sẹ́yìn wa. Ibi tá a sì fi ọ́ parí sí náà ní kọ́lọ́n bá parí ẹ̀ sí. Níbi tó dùn mọ́ kálukú tẹ́ẹ̀mẹ́ kan parí sí náà pé kí tọ́lé àtù ọ lọ àbí. Nínú tí ó sì mú àlàáfíà wá sílùú Ògbómọ̀ṣọ́, kò lè bá wa gbèlú yìí. Ẹ record mi dáadáa. So Ọlọ́run tó ní ayé tó lọ́run kò wá ní jẹ́ kí lílọ rẹ̀ kó sẹ́yìn ẹnìkọ̀ọ̀kan wa. Bisimilayi ayata kùrìsíyù. سبحان ربك رب العزة عما يصفون والصلاة والسلام على المرسلين الحمد لله رب العالمين.